لقلم.
Àbá àkọ́kọ́rin yẹn wọ́n ń pè ní fẹ́fẹ́. Ọkà àwọn ń ka àwọn àbá lọrin tí wọ́n jẹ́ àlàmí tí wọ́n wà lókè yẹnyẹn. Tó ẹ pé bí yẹn bá fọlá àwọn tọrọ lẹ́sẹ̀ kan lọ́wọ́ wọn máa gbà á. Àbá fẹ́fẹ́ lọ́kọ yẹn wọ́n ń kà á bọ̀. Ńgbà wọ́n débi kan wá ní.
أبو بكر أبارك دوما علم من الأعلام منطقة لقلم.
Ó ní Abubakar.
أبو بكر أبارك دوما علم.
Tọ́ba sọ pé àgbáríjì mọ̀, tọ́ba lọ́ọ̀ mọ ẹni ọmọ kankan láyé nù.
علم.
Torí àwọn yẹn wà lókè lókè yẹn nínú àwọn táyé mọ̀, gbogbo ohun tí ń jáyé, gbogbo ohun tí ń jẹ́ kọ́ńtírì ló kọ́ wọ́n dé nípa ìsìjàbà. Tọ́ba jiyàn, tọ́ba lọ́ọ̀ mọ tí ń jẹ́ àgbáríjì mọ̀, ọmọ Dr. Basiru nánu. Tọ́ba mọ Dr. Basiru dáadáa, ọmọ rí àgbáríjì mọ̀ lára wọn. Ẹgbẹ́ kìíní ọmọ rí bàbá àgbẹ̀dọ̀mọ̀, ẹgbẹ́ kejì ọmọ rí sẹ́wọ̀n afásásí. Sọ pé Allahu Akbar.
أبو بكر أبارك دوما علم من الأعلام منطقة لقلم.
Ó ní bàbá yẹn máa ń dákẹ́ ni o, àmọ́ ń sọ̀rọ̀ àwọn èèyàn mọ̀ ní kálámù lọ̀rọ̀ tiẹ̀.
علم من الأعلام.
Lókèlókè lọ́wọ́ inú àwọn tó ń gbẹnu àwọn wàlíyé Ọlọ́run sọ̀rọ̀ ní álámù lọ́hùn-ún. Òkìyín bàbá wa gbàgbọ́mọ̀ níjẹta, bàbá wa gbàgbọ́mọ̀ lánàá, bàbá wa gbàgbọ́mọ̀ lónìí, kọ́dà bàbá wa gbàgbọ́mọ̀ lọ́la. Ẹ mọ̀ bẹ́ẹ̀ nù yọnu Ọlọ́run láyéláyé. Ẹsẹ̀ àmì. Gbogbo àwa tá a tẹ̀lé wọn wá, gbogbo wa ni mo kí bó ṣe kí bàbá wọn. Níparí kíkí torí àkókò.
يغني عن الإساءة أصلها ويغني عن الأصل طيب الخصال.
Má bọ̀.
وليس يقاس الجمال بثوب وليس بوجه محل بخال ولكن بقلبي نصيفي وأكلي وطبعي حميد يقاس الجمال.
Okùn díẹ̀. Ó ní kí ni?
وكل الرجال ذكور وليس لكل ذكور صفات الرجال.
Kéde gbogbo ẹni tẹ́ ń pè lọ́kùnrin lọ́kùnrin, ẹlòmíì ọkùnrin ni, àmọ́ ìwà obìnrin lẹ́ẹ̀bà lọ́wọ́ rẹ̀. Kọ́dọ̀ obìnrin míì dá àjọ ọkùnrin míì lọ. Tẹ́lẹ̀ alágbájá ọkùnrin ni, kìnìún kan wá da lérú wèrè, ó ti wá sáré títì. Ìyàwó rẹ̀ wá sọ pé ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ ti ẹ̀já rí nǹkan ọ̀hún náà, tọkùnrin ni wọ́n yìí. Ó ní gbogbo àwọn tá ń pè lọ́kùnrin ni ọkùnrin kẹlòmíì kọjọ́bìnrin gan kò bá wúlò. Má bọ̀ yín tí ì dé.
ولم يغني عن الإساءة أصل ويغني عن الأصل طيب الخصال.
Ìpìlẹ̀ rẹ̀ ní ń bẹ lábẹ́ ìpìlẹ̀ dídá rẹ̀ kìí ṣèjọkùnrin obìnrin ni. Ẹ máa wá rí ìwà rẹ̀ jọ́ máa wá fi hàn yáa ọkùnrin kélé yìí o, wèrè ni o, ọ̀dẹ̀ ni o, má bọ̀.
وليس يقاس الجمال بثوب وليس بوجه محل بخال.
Ǹjẹ́ lágbájá dáa? Èèyàn ní lágbájá jásọ là á fi mọ̀, aṣọ ká fi mọ èèyàn. Òpupa òpupa ká fi mọ èèyàn, ká fi dá èèyàn mọ̀. Ẹlòmíì pupa, aburú ní bẹ lábẹ́ pupa rẹ̀. Ẹlòmíì wọṣọ tó dáa, aburú ní bẹ lábẹ́ aṣọ tó dáa tọwọ́. Ṣùgbọ́n
ولكن بقلبي نصيفي وأكلي وطبعي حميد يقاس الجمال.
Muhammad Bashir, gbogbo ẹni tó bá ń wí dáadáa báwọn yóò láti yọrí inú yìí o.
آمين.
Èèyàn ní yín, ẹni Ọlọ́run ní yín.
Àfa tààrà, àfa tòótọ́ nìyí, torí pé tí wọ́n fi jẹ́ èèyàn, tí wọ́n fi mọ èèyàn, mẹ́ta ni tó wúwo. Pẹ̀lú mo kí bàbá sẹ̀yẹ ta yìí lára rẹ̀ níkàwọ́ bíntín, torí pé tí wò lára rẹ̀ ni pé kò sí ní tó fún mi tọ́lọ́ wò lè fún mi, kò sí. Àwa ti kọjá ẹni tí wọ́n pè yàn sàkọ́ sí pé a sì ní fún ní ta ló fún wọn, kí ló ló fún wa tí bàbá ò ti gbélé wa lọ́wọ́. Àmọ́ nǹkan mẹ́ta bọ́ bá wà lára yàn, ọ̀dà alápọ̀nlé lọ́wọ́ gbogbo onímọ̀, ọ̀dà alápọ̀nlé lọ́wọ́ gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀, kọ́dà ọ̀dà alápọ̀nlé lọ́dọ̀ gbogbo ayé, ọ̀dà alápọ̀nlé lọ́dọ̀ gbogbo àwọn ẹni Ọlọ́run. Kí ni nǹkan náà?
ولكن بقلب نصيف وعقل.
Walakin bi qalbin nasif.
ولكن بقلب نصيف وعقل.
Ó di méjì. Ó di méjì.
وطبع حميد.
Ẹlẹ́kẹta.
يقاس الجمال.
Mẹ́tẹ̀ẹ̀ta lọ́ba mi wá ṣe fún yín. Ó ní tí wọ́n ń pè léèyàn, aṣọ kọ́, owó kọ́, kọ́dà ìmọ̀ kọ́. Bàbá mi kàn mọ kéwù ni, kì í ṣe èèyàn. Ẹ rí ipò mọ kéwù o, àmọ́ kò sí ìjẹ́ èèyàn nínú kéwù rẹ̀. Ìjẹ́ èèyàn ló jẹ́ rí gbogbo àwọn èèyàn yìí kó jọba yìí lálẹ́ lóru lóru. Mẹ́tẹ̀ẹ̀ta àkọ́kọ́ náà ni pé walakin bi qalbi.
ولكن بقلب نصيف.
Gbogbo ẹni ọkàn rẹ̀ bá ti mọ́ torí ntọ́ da tó ní ntọ́ da ni, kò lè dá fún ọ pẹ̀lú ojú bẹ́ńbẹ́lú tó fi wo gbogbo ntọ́ da wo. Gbogbo ntọ́ bá da ẹnu rẹ ni wọ́n ti gbọ́ pé ẹ̀ kéwù mélòó náà lọ́wọ́ aké nìsín tọ́wọ́ akéwù tó àfa akíní ti bẹ́ẹ̀ Kaduna wèrè orí bọ̀dá rẹ̀ fi júwe fa ń dàpọ̀ àfa Kaduna lẹ́kọ̀ọ́ ẹni ń wé èèyàn. Wọ́n lè yàn lówó onítọ́lówó Tábíọ́lá ẹni tó ti kú ẹ̀kẹ́ wọ́n fẹ́ pẹ̀kẹ́ nípa. Wọ́n lé àfa lè yàn ẹni àfa kíni àfa kíni àwọn àfa tààrà ti lọ, wọ́n náà lè bá wọn. Kí ló ń jẹ?
ولكن بقلب نصيف.
Ẹni alẹ́ mọ̀lẹ́ èèyàn ni ẹni tó ní kọ́lbọ̀n nàṣí, ẹni tó kàn rẹ̀ mọ́ gbogbo ńtọ́ dáa lọ́dáa lọ́dọ̀ rẹ̀, kọ́dà bí nǹkan bá kù díẹ̀ káàtó, irú èèyàn bẹ́ẹ̀ lẹ́yìn. Táwa bá yín lọ́dọ̀ bàbá àgbà ń dòwọ̀n ní tẹ́ báwa bàbá yín bẹ́ẹ̀. Àmọ́ jẹ́ Ọlọ́run fà wá náà yọ tí wọ́n ní ara àwọn ọmọ kéwu bàbá nì, ẹ sì gbà wá mọ́ra. Àwọn nǹkan ìgbàdo nínú àbá tẹ́yìn gbà yìí. Àkúkú bá yín lé kéwú láti sọ pé àwọn ẹ sínú ẹ tí ó sọ fún wa pé àwọn júnior wa nì, ẹ sùn bẹ́ẹ̀, ẹ lọ lọ́sàn-án gbogbo balẹ̀ ẹ máa pè wọ́n, ẹ máa lára sàárà sí wọn, text message yóò máa lọ lóríṣiríṣi. Njọ́ kan bá ṣe fẹ́rẹ́ wọ́n bá pè yẹn ní dáhùn wọn. Ẹ̀ tó ńlá ká yìí, ó ńlá ká yìí, ọmọ yẹn bá lò lọ́tọ̀ dáa fún un, lọ́tọ̀ bá tún kù díẹ̀ káàtó ó tún máa bá lò òní sá. Bẹ́ẹ̀ ọba tí àwa nílá ká yìí dáadáa tó lè kálá sàlátù èkó jọ sá lẹ́kọ̀ọ́ à kọ̀rọ̀rùn làákàyè tó pélé yẹn fi ń darí gbogbo àwọn ẹ̀yà yìí. Obìnrin wọn lágídí tí wọn bá ní ṣe wọn ò ní ṣe o, bọ́ọ̀ fọlọ́n bà nẹ́bí. Àmọ́ tó o bá lẹ́kọ̀ọ́ tó ṣe bá ní lò, wọ́n dẹrú rẹ̀. Làákàyè téèyàn fi bá yẹn lò lẹ́ẹ̀fi ń bá gbogbo àwọn àfáà yìí ṣe, gbogbo àwọn tó ń jòkó tì í yìí. Àfáà míì ní bá ń sòde, àwọn ọmọ akéwù rẹ̀ náà wọ́n jòkó tì í. Ẹ̀ ní rí èèyàn kan yàtọ̀ lẹ́yìn àwọn ọmọ akéwù ẹ̀ kọ̀ lọ́rẹ̀. Kí ló dé tó lọ́rẹ̀? Wèrè ni ọ́ ni. Èèyàn ti ń jàfa àti òní lọ́rẹ̀. Wọ́n ní èmi ń bá yẹn ṣe ọ̀ dáa.
Aṣọ funfun lèmi o, táwa lè po.
Nà mi bá yẹn ṣe bẹ́ẹ̀ tí mi yẹn aṣọ white ni mí. Ṣé gbogbo àwọn èèyàn náà wà lè kó ni? Àmọ́ tó fi mọ̀ pé eré èèyàn pé yọ lọ́rẹ̀. Tọ́ba ti ráfà àti ọ̀lọ́rẹ̀ tẹ́ bọ́ ọmọ kéwù rẹ̀ náà ni alágídí ni, kì í gbà mọ̀ràn nu. Ó mọ̀ pé ọmọ kéwù ò ní jágbe mọ́ òun. Àmẹ́yìn ọ̀rẹ́ tẹ́ sọ fún pé ṣéwù tẹ́ ṣe yóò dáa. Bọ̀bá jẹ́ ṣéwù sọ̀rọ̀ yóò ṣe ṣéwù tèmi tó fún mi lọ́wọ́ ni ìbájọ́ ń bára wá rìn ni. Àní bọ́ ṣe mọ́tò bá fẹ́ balẹ̀ jẹ́ èèyàn nu yóò sì gbọ́.
Ẹni làákàyè làákàyè lẹ́bi rí àwọn èèyàn gidi kójọ báyìí. Èèyàn bá wọn sẹ́wọ̀n fásitì ṣe kọ́mọ́ ní làákàyè. Ìjẹni Ọlọ́run sọ kalẹ̀ sára àwọn bàbá wọn. Ó di méjì.
وطبع حميد يقاس الجمال.
Ọ̀tọ́bọ̀ ìnà àmì.
وطبع حميد.
Àti ìwà téèyàn máa wù táyé bí sọ pé yẹn ṣe o. Àdámọ́ wàre. Wọ́n bí ẹlòmíì pẹ̀lú wàre ni, bẹ́ẹ̀ ti bí àwọn kan pẹ̀lú wàre. Wọ́n bí ẹ̀yin pẹ̀lú wàre, ẹ̀jogún ẹ̀ lọ́dọ̀ àwọn ìyá rẹ̀, ẹ̀jogún ẹ̀ lọ́dọ̀ àwọn bàbá rẹ̀. Ẹ wá tún rí àbá rẹ̀ kéwú ń bẹ̀ tí wàre ń bẹ lọ́wọ́ wọn. Ẹ gbọ́wọ́ wúrìdì lọ́dọ̀ àwọn tí wọ́n ní wàre lọ́dọ̀. Gbogbo ẹ wá pé sí yín là. Òun ní bí gbogbo eléyìí o. Ẹ wọdún tẹ́tí wà ń lu yìí. Nǹkan yẹn wá bàjẹ́, ń dà sí ni, ń rọrùn sí ni. Látara wa rí tọ́lọ̀ fún yín. Èyí tá à ń ṣe lọ́dún ni.
Èyí tá ń ṣe lọ́dún ni.
Ọlọ́mọdé wọn bàjẹ́ láéláé.
Ọlọ́mọdé wọn bàjẹ́ láéláé.
Ká tún sọ̀pọ̀lọpọ̀ rẹ̀.
Ká tún sọ̀pọ̀lọpọ̀ rẹ̀.
Lẹ́yìn tí ń bọ̀ ó tún dùn jù báyìí lọ.
Èyí tí ń bọ̀ kó tó dùn jù báyìí lọ.
Ọlá bí tí máa ṣe bẹ́ẹ̀ fún yín gbogbo ọdọọdún.
Ọlá bí tí máa ṣe bẹ́ẹ̀ fún yín ní gbogbo ọdọọdún.
Eléyìí rẹ̀ nìkan ni kò ṣe àmì lẹ́ẹ̀mẹ́ta.
Àmín. Àmín. Àmín ya Allah.
Àjàgbé Salami, ntí mo fi ọba ń wí sí kíkí wọn òun. Gbólóhùn la ilaha illallah ni. La ilaha illallah ẹ̀kan ṣoṣo náà ló wí, ẹ̀kan ṣoṣo náà ni. Gbogbo wọn wà wí tẹ̀lé ọ. Ọlọ́run wọlé àbí gbólóhùn ni ti wúwo.
Wọlé àbí gbólóhùn náà bó ti wúwo tó.
Ọlọ́run abá nẹ́bí ti ròyìn ẹyọ kan tá a fẹ́ wíwùn tá a fà á gan.
Wọlé abá nẹ́bí ti ròyìn ẹyọ kan tá a fẹ́ wí tá a fẹ́ fà gan yẹn.
Gbogbo ntọ́lá ń ṣe fún dókítà wa.
Gbogbo ntọ́lá wa sọ fún dókítà wa.
Muhammad Bashir.
Muhammad Bashir.
Kó má parẹ́ lójú yín.
Kó má parẹ́ lójú yín.
Kó má parẹ́ lẹ́yìn yín.
Kó sì má parẹ́ lẹ́yìn yín.
Bí bàbá àgbà àbádọ́mọ ti ń ṣẹ́kù láéláé.
Bí bàbá àgbà àgbàdúró mà bí wọ́n ti ń ṣẹ́kù lọ láéláé.
Bí sẹ́wù fàṣà ti ń ṣẹ́kù lọ láéláé.
Bí bàbá wa fàṣà sí bí wọ́n ti ń ṣẹ́kù lọ láéláé.
Bẹ́ẹ̀ ni kẹ́ ẹ máa ṣẹ́kù láéláé.
Bẹ́ẹ̀ ni kẹ́yìn náà máa ṣẹ́kù lọ bẹ́ẹ̀ láéláé.
Wí gbólóhùn náà ká tẹ̀lé ọ, kalimatu shahada ẹyọ kan o.
La ilaha illallah.
La ilaha illallah.
Muhammadu Rasulullah.
Muhammadu Rasulullah.
Sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Ṣé àmì lẹ́ẹ̀mẹ́ta?
Àmín, àmín, àmín ya Allah.
Wọ́n fẹ́ kí n lo 30 ìṣẹ́jú sí i.
Wọ́n fẹ́ lo 30 ìṣẹ́jú sí i.
Fún eléyìí tí mo ti lò yìí.
Wọ́n yìí tí wọ́n ti lò yìí.
Kọ́lọ́wọ́n yọ̀ǹda.
Olúwa kó yọ̀ǹda.
Ntí kí àfa wa rọ́ọ̀hìn.
Wọ́n yìí tí kí àfa wa rọ́ọ̀hìn
Tí wọ́n ń darí wa látàárọ̀.
Tí wọ́n ń darí wa látàárọ̀.
Jòkó tí ọba ní parí re.
Jòkó tó bá fẹ́ ní parí re.
Ọ̀dọ̀ ọ̀rọ̀ ìdúlẹ̀ yóò ti mọ̀.
Ọ̀dọ̀ ọ̀rọ̀ ìdúlẹ̀ yóò ṣe mọ̀.
Jòkó tí ó dàrú láàárín.
Ìjòkó tí ó dàrú láàárín.
Ọ̀dọ̀ ọ̀rọ̀ ìdúlẹ̀ yóò ti mọ̀.
Ọ̀dọ̀ ọ̀rọ̀ ìdù náà láti mọ̀.
Bẹ́ẹ̀ tí ń ṣe ìjà mọ̀ pé jòkó yọ láti bọ̀
Bẹ́ẹ̀ tí ń ṣe ìyọjá mọ̀ yín pé ìjòkó yìí yóò láti bọ̀ tán rí.
Kò ní burú bẹ́ẹ̀ yín náà.
Kò ní burú fún ẹ̀yin náà o.
Ọ̀rọ̀ yín ò ní bàjẹ́ o.
Ọ̀rọ̀ yín ò ní bàjẹ́ o.
Ẹ̀yin ń ṣe ìjímọ̀ níbi kan tẹnìkan.
Ẹ̀ ń ṣe ìdímọ̀ níbi nǹkan tẹnìkan.
Kọ́mọ lè bàjẹ́.
Kọ́mọ lè bàjẹ́.
Yín náà ò ní bàjẹ́ Àti gbogbo ẹ̀yin elétò.
Yín náà ò ní bàjẹ́ láéláé. Àti gbogbo ẹ̀yin elétò.
Ẹ̀sìn àmì fún wa.
Àmín.
Bàbá àgbà ní Ìtẹ̀gbá.
Bàbá àgbà ní Ìtẹ̀gbá.
Àwọn wàlíyé Ọlọ́run.
Àwọn wàlíyé Olúwa tààrà nù.
Nílùú Ìlọrin.
Nílùú Ìlọrin.
Ẹ̀jẹ̀ wọn wá ń bẹ ń jòkó yìí.
Ẹ̀jẹ̀ wọn wá ń bẹ ń jòkó yìí.
Wọ́n sáré wá pàdé wa pé àwọn tiwa ní Ìlọrin.
Àwọn tiwa rí nínú Ìlọrin.
Ó ti kọ́kọ́ owó ló fi kí mi má jòkó.
Owó ló fi kí bàbá má jòkó.
Ìnámi lówó má jòkó ń bẹ̀
wọ́n. Ná bàbá lówó má jòkó ń bẹ̀ wọ́n.
Ó tún gba account number.
Ó tún gba account number, ó tún sẹ́ndì owó.
Àwọn ọmọ àwọn àfáà ni wọ́n ká àfáà kún.
Àwọn ọmọ àfáà ni èyí kà fáà kún.
Torí ó wò ó pé wòlíì bàbá tèmi náà.
Bàbá tèmi náà wo nǹkan kan.
Àfáà ló gbé mi náà.
Àfáà ló bí èmi náà.
Akọ kí làfáà kó ṣe sí mi.
Kí ni akọ̀kan wo lọ́wọ́ tó wọ́n fẹ́ máa ṣe?
Àmọ́ àwọn ọmọ àwọn ẹni lọ́run tí wọ́n bá jèrè.
Ọmọ àwọn ẹni Ọlọ́run tí ó bá jèrè.
Yóò mọ̀ pé bí bàbá àwọn ti jẹ́ wọn, àwọn kan náà tún jẹ́ bẹ́ẹ̀.
Ìyá ọmọ yìí pé bí bàbá àwọn ti jẹ́wọ̀n, àwọn kan náà tó jẹ́ bẹ́ẹ̀.
Yóò wá fún wọn lọ́wọ́ rẹ̀.
Yóò fún wọn lọ́wọ́ rẹ̀.
Èyí wọn náà lẹ́sẹ̀ fún bàbá àgbà gbọmọ lára wa.
Èyí wọn náà lè ṣe fún bàbá gbẹ́gbẹ́mọ lára wa.
Ìwọ náà láti yọrí ire o.
Wọn náà láṣẹ yọrí rí o.
Ó ní gbígbàdúrà o.
Wọn ní gbígbàdúrà.
Ntọ́ nfẹ́ Ọlọ́run fi lé ọ lọ́wọ́.
Ètò ń fi olówó fi lé ọ lọ́wọ́.
Gbogbo ẹni ọba sàmì, ìwọ náà láti yọrí ire.
Àmín.
Naam, tọ́pìkì tí wọ́n fún mi, tọ́pìkì yẹn ó ṣe díẹ̀, àmọ́ yìí ní fẹ́ kí n jí lò, yìí ní fẹ́ kí n jí lò títí ń bẹ̀ kọ́ má dàbí pé àbábà yìí náà ní àwọn tó fẹ́ sọ̀rọ̀ sí. Ìfẹ́ sọ̀rọ̀ púpọ̀ ló jẹ́ kí n jẹ́ kí mọ̀kọ́dìmọ̀ mi ọ̀pọ̀. Àmọ́ lọ́dọ̀ àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ máa mọ bó tilẹ̀ wù kọ́ mọ wọn gbọ́dọ̀ fọ́n tọ́pìkì kọ́ mọ́ sọ pẹ́. Wọ́n ní kí á bára wa ká dára wa lẹ́kọ̀ọ́ nípa Facebook. Ìwúlò wo ló wà lára ẹ̀ fún Islam? Báwo ni Islam ṣe fẹ́ ká lò? Báwo làwọn tí wọ́n gbé e kalẹ̀, báwo ni wọ́n ti fẹ́ ká lò fún Islam tiwa yìí? Èsì tó wà bàṣítì ni o. Sọ wọn pé nǹkan tí wọ́n ń pè ní Facebook tá ń lò yìí, iṣẹ́ rẹ̀ gangan ibi ó iṣẹ́ rẹ̀ gangan níbi ó ti kọ́, níbi wọ́n ti bẹ̀rẹ̀ rẹ̀, iṣẹ́ ọwọ́ ni. Ọwọ́ là kọ́kọ́ máa fi ń tẹ̀. Nígbà tí wọ́n ń tẹ typist ń jọ̀hún, ṣé typist àbí ṣé typist náà wọ́n ń pè type tó máa ń tẹ̀ ń jọ̀hún, typewriter ẹ̀ ṣeun. Ṣùgbọ́n tó o bá wò ó, ìpìlẹ̀ rẹ̀ gangan lẹ́tà kíkọ ni. Káwá padà pé níbo ni lẹ́tà kíkọ ti wá, iṣẹ́ rẹ̀ wo ni lẹ́tà kíkọ ṣe láyé, iṣẹ́ rẹ̀ wo ni lẹ́tà kíkọ ṣe nínú Islam, aburú wo ló sì wà ń bẹ̀? Kọ́kọ́ rántí pé níjọ́ tí Islam dé látọwọ́ Ànábì wa Muhammad
Alayhi wa sallam.
Yóò dùn mí tẹ̀ bá yóò bá Ànábì dáadáa o. Gbogbo àwọn countries tí Ànábì fẹ́ kí Islam ó débẹ̀, àbí tá Ànábì fẹ́ kí wọ́n gba Islam,
Alayhi wa sallam.
lẹ́tà lànàbì kọ́kọ́ fi ránṣẹ́ sí wọn. Ànábì kọ́kọ́ ṣe text message, text message lọ́kọ́ ṣáájú, lẹ́tà lànàbì kọ́kọ́ kọ. Níbi tí text message ti bẹ̀rẹ̀ nu. Àwọn tí wọ́n gbà lẹ́tà làwọn náà reply ń pé àgbà. Àwọn tí ó gbà lẹ́tà làwọn náà reply pé àgbà. Àwọn tí ọ̀rọ̀ wọn padà já sógun, lẹ́tà ló bí. Àwọn tọ́rọ̀ wọn já sí rọrùn, lẹ́tà ló bí. Má gbọ́ o, ọwọ́ lọ bẹ́ẹ̀, ọlọ bẹ́ẹ̀, ọlọ bẹ́ẹ̀, ọlọ bẹ́ẹ̀. Wọ́n já padà sọ́dọ̀ Anabi Suleiman
Alayhi salatu wa salam.
àti Balkis. Níjọ́ tí Anabi Suleiman gbúrò Balkis Malikatu Saba, tá Anabi Suleiman gbúrò ẹ̀ pẹ̀lú ọlá rẹ̀ nínú jẹ́kẹ̀fẹ̀rí, tá Anabi Suleiman fẹ́ invite ẹ̀ sínú ọlá Islam, níta Anabi ṣe mẹ́sẹ̀gì la Anabi pass, la Anabi Suleiman pass lẹ́tà lọ́kọ Al-Qur'ani ti dá sí pé.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اذهب بكتابي هذا والقوا وألقي إليهم ثم تول عنهم قالت يا أيها الملأ إني ألقي إلي كتاب كريم.
Mo ṣe báwọn ẹlẹ́rìí rẹ tí ó sọ pé Allahu Akbar ti kọ́ yà yín.
من سليمان وإنه بسم الله الرحمن الرحيم.
Lẹ́tà lànà Sulemana ká kọ́kọ́ sẹ́wùsẹ̀ yẹ lẹ́tà lọ sẹ́ndì pé ẹ mú lọ ẹ fún ọkà kó yẹ pé ọlá kan bẹ ń bí tọ́jọ́lá tọ́lọ́hún tó ju tiẹ̀ lọ. Nígbà tí Balkisu rí i, ọdẹ ká ọdẹ gbàgbọ́ yẹ ó rìpláìn rẹ̀. Kí ló bí eríire tí Balkisu padà ṣe lára Nabi Suleiman àti lára Islam? Kí ló bí lẹ́tà? Lẹ́tà yẹn làwọn ń tẹ̀ lára Facebook. Àwọn kan ń tẹ̀ ní rere, àwọn kan ń tẹ̀ láburú. Bá a ti wò bá a ti wà yìí, tí wọ́n bá ní aburú wo lọ́pọ̀ jù láyé lónìí tó ba ayé jẹ́ jù?
Aburú Facebook ni e.
لا إله إلا الله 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 مولانا.
La ilaha illallah, Allah Allah Maulana.
لا إله إلا الله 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 مولانا.
La ilaha illallah, Allah Allah Maulana.
لا إله إلا الله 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 مولانا.
La ilaha illallah, Allah Allah Maulana.
تجلى وجه
Mahbubi
وهذا كل
matlubi. La ilaha illallah, Allah Allah Maulana.
يا نار لداسوبي بين عنك
Masrubi. La ilaha illallah, Allah Allah Maulana.
في صبري والوعي وموتي في مرغوبي.
La ilaha illallah, Allah Allah Maulana.
يا نار لداسوبي
بين عنك مزروبي. La ilaha illallah, Allah Allah Maulana.
اذهب بكتابي هذا فألقي إليهم ثم تول عنهم فانظر ماذا يرجعون. قالت يا أيها الملأ إني ألقي إلي كتاب كريم إنه من سليمان وإنه بسم الله الرحمن الرحيم.
Lẹ́tà tá a fọwọ́ kọ òun ló ṣiṣẹ́ ẹjọ́ náà. Ẹ wá wo iye sẹ́ẹ̀rì tí lẹ́tà ẹjọ́ náà tá à ń fọwọ́ kọ tó ṣe pé wọ́n fi rán èèyàn ní òun lọ. Ń bọ̀ tẹ̀síwájú, ọwọ́ á di èyí tá à ń post níbi tó ti bẹ̀rẹ̀ nu o. Wọ́n kọ́kọ́ fọwọ́ mú lẹ́tà lọ ni pé ọ̀yà ẹ lè fún wọn bí lóun ṣe jìnnà kó jìnnà tó, ẹnìkan wọkọ̀ lọ àbí kọ́ gẹ̀ẹ́sì lọ, yọ wá lọ jíṣẹ́ pé wọ́n ní á fún yín. Ẹ wá wo iye lẹ́tà tí wọ́n fọwọ́ kọ tí èèyàn fi ránṣẹ́, ẹ wo iye oore tó ṣe. Ìmọ̀ tí ò sáwòrán kankan bẹ́ẹ̀, ìmọ̀ ìlú mi, àmọ́ Ìlọrin àtàlẹ́ àná tẹ́dọ̀ ní gbogbo ọmọ tí ó lọ́kọ àtẹni tí ó fẹ́yàwó Lẹ́tà ni wọ́n máa fi sọ ńlọrin. Wọ́n gbé wọ́n lọ tọrọ, wọ́n wá kọ lẹ́tà pé ẹ mú lẹ́tà lọ́dọ̀ bàbá Mágàjí wọn pé àfifún. Níjọ́ tí tọ̀láàkì bá fẹ́ ṣẹlẹ̀ pé àfẹ́ mọ́, wọ́n wà ní kí wọ́n lọ kóòtù, kí wọ́n lọ jáwèé. Lẹ́tà náà ni ó jáwèé fún wọn. Bí wọ́n ti mú lẹ́tà lọlé wọn níjọ́ wọ́n fẹ́ fẹ́, bẹ́ẹ̀ ni wọ́n tún dá lẹ́tà padà níjọ́ wọ́n bá fẹ́ kọra wọn. Níjọ́ tí wọ́n ń fọwọ́ kọ lẹ́tà, tí wọ́n ń fẹsẹ̀ mú un lọ. Ní wọ́n ń bọ̀, ní wọ́n ń bọ̀, ọ̀làjú wá dé, wọn ò fọwọ́ mú lẹ́tà lọ mọ́. Wọ́n wá dá post office sílẹ̀. Kálukú ọmọ wa lọ ju ọ̀rọ̀ tó bá fẹ́ sọ sínú kóló. Wọ́n máa wá kó lọ bẹ̀ pẹ̀lú mọ́tò, pẹ̀lú pléènì, pẹ̀lú tírèènì, pẹ̀lú gbogbo nǹkan. Nígbà yá, ọ̀làjú tún dé, èyí tó ń pè ní tẹlifíráàmù tún dé. Wọ́n máa lè sọ níbìkan, yóò máa já síbòmíì, àwọn ń tàn wọ́n máa wá fi jíṣẹ́ fún wọn. Ní wọ́n ń tẹ̀léra wọn, ń tẹ̀léra wọn, ń pọ̀ sí, ń pọ̀ sí. Ọ̀làjú fóònù gangan wá dé. Wá di pé ẹ tẹ́ ẹ bá sọ̀rọ̀. Ńgbà kọ́kọ́ dé, ọ̀rọ̀ lásán lọ́kọ́kọ́ lè sọ pé lẹ́tà yìí ọmọ pẹ́ ọdẹ eléyìí ẹ máa bá a sọ̀rọ̀, gbogbo bí ọba wà yọ ọmọ gbọ́. Ní wọ́n ń gbọ́, ní wọ́n ń jàǹfààní pé àá níta kọ lẹ́tà tá a máa retí ọ̀sẹ̀ kan pé wọ́n èrí gbà pèlè wọn fèsì. Òun lọ́wọ́ di níta ń bára wa sọ̀rọ̀, inú ayé wa dùn pé a àṣebáyé láyé dùn tó. Ń bọ̀ ya ìtẹ̀síwájú tó bá a yà á ọ̀rọ̀ ẹni tá à ń bá sọ̀rọ̀ yìí, tá a bá tún lè máa rí, tá a lè máa ríra wa, ó tún dà. Ọba tó di pé ẹ máa sọ, ẹ máa wọra yín, kẹ́ẹ̀kan lè bára yín lọ́wọ́ nìkan lẹ́ẹ̀ lè ṣe. Mi máa ń bọ́ sọ̀rọ̀, bọ́ bá yẹ pé ń bínú ni ọmọ rí, bí máa ń rẹ́rìn ni ọmọ rí, bí máa ń sunkún ni ọmọ rí. Ẹ máa sọ̀rọ̀ pẹ̀lú ara yín pẹ̀lú ẹ̀, ẹ máa kọ lẹ́tà pẹ̀lú ara yín pẹ̀lú ẹ̀, kẹ́ ẹ máa fèsì. Ọ̀làjú wa débẹ̀. Àsìkò tọ́làjú débẹ̀ tó yẹ kí gbogbo ayé ọmọ dúpẹ́ pápá Islam pípẹ́ iṣẹ́ wa lọ́wọ́ dìrọ̀rùn yìí. Àsìkò ní lọ́rọ̀ Ọlọ́run wá ṣẹ pípẹ́ ayé ó bàjẹ́ o, èyí ti wà nínú ètò Ọlọ́run pé ayé ó padà bàjẹ́ o, àmọ́ tí ó bá bàjẹ́, ọwọ́ ara yín lẹ́ẹ̀fi bàjẹ́. Kálukú wa ń wò pé sọ pọ́sibù ká fọwọ́ ara wa báyé tá a wà jẹ́ ni. Àsọ̀rọ̀ Ọlọ́run ọ̀sẹ̀ kí lóò Kùránì wí.
ظهر الفساد في البر والبحر بما كسبت أيدي الناس ليذيقهم بعض الذي عملوا لعلهم يرجعون.
Ẹ tán náà sí ẹ dákun.
ظهر الفساد في البر والبحر.
Àtòkè àtilẹ̀ yóò padà bàjẹ́ ní dákúnṣe mọ́ o. Shahara al-fasad.
ظهر الفساد في البر والبحر.
Àfa mùsùlùmí ó bàjẹ́, àfa Kírísítẹ́nì náà bàjẹ́, kọ́dà àwọn ẹlẹ́bọ náà bàjẹ́ mọ́ bí bàjẹ́ tí wọ́n ti bàjẹ́ tẹ́lẹ̀.
ظهر الفساد في البر والبحر.
Gbogbo àwọn tá a rò pé wọ́n tún nǹkan ṣe, àwọn náà padà bà nǹkan jẹ́, tọ́ra àwọn kan ó ti bàjẹ́.
بما كسبت أيدي الناس.
Funfun ó bàjẹ́, dúdú ó bàjẹ́, pupa ó bàjẹ́.
ليذيقهم بعض الذي عملوا لعلهم يرجعون.
Kí ni ó bàjẹ́? Báwo la ti bàjẹ́? Kò yẹ nìkan kan sí. Nísìnyí lọ́sẹ̀sẹ̀ wá yé wa bí àti wọn lá bàjẹ́, wọn lá bàjẹ́, àti ní táàbì bàjẹ́ èdè ni ọwọ́ adé Facebook nìyí. Bó ti wá ń bàjẹ́ tóun, bó ti burú tóun, ó tún wá láǹfààní. Àyà kan náà Al-Qur'ani ń sọ̀rọ̀ tẹ́tẹ́, ń sì ń sọ̀rọ̀ tí mímu, àmọ́ bìkan ọwọ́ ní wá ìsìnmúhùn mọ́ àkìbárù mi nà fún yìí.
وإثمهما أكبر من نفعهما.
Facebook dá o, Ó dẹ̀ wà ókè, ó sì wúlò fẹ́ bí ó wúlò fara, ó wúlò fún Islam, ó wúlò fún gbogbo ẹ̀sìn pẹ̀lú. Ṣùgbọ́n
أكبر من نفعهما.
Aburú bẹ́ẹ̀, aburú bẹ́ẹ̀ ó ju dáadáa bẹ́ẹ̀ lọ. Abdulsalami, aburú bẹ́ẹ̀ ni wọ́n kọ́kọ́ gbé wá níṣẹ́jú kan.
أضرار فيسبوك.
Aburú tí ń bẹ lára Facebook bá a ti rí un, aburú tí ń bẹ ń bẹ tó fi já sí pé àwọn tó ṣe àdúrà ni wọn bá máa gbà, àmọ́ àwọn àti ń padà ń ṣépè fún wọn. Aburú tí ń bẹ ń bẹ ládàá tẹ́ni tí ń lo ọ̀bá máa rí tó fi wá padà di ẹ̀ṣẹ̀ mọ́ wa lọ́wọ́.
الإدمان.
Ó di mẹ́ni.
بمعنى سبب فساد الأولاد.
Ó di mẹ́ni.
انخفاض معدل النوم.
Ó di méjì.
مما لا شك فيه أن النوم والصحة الأكلية يرتبطان ارتباطا وثيقا يعدهما ببعضهما البعض، حيث إن قلة النوم تؤدي إلى الضعف في الصحة العقلية، خصوصا لدى الأطفال.
Dákun pariwo ọlọ́pẹ́ Allahu Akbar. Àkọ́kọ́ ẹ̀.
الإدمان.
Aburú àkọ́kọ́ nu tí ń bẹ ń bí Facebook, aburú àkọ́kọ́ ní al-idman.
الإدمان.
Ìsọ àwọn ọmọ wa di eléri ibú. Ìsọ àwọn ọmọ wa di eléri ibú. Ẹ wo iye ayé àwọn ọmọ primary school tó ti bàjẹ́ lérí ọ̀rọ̀ lérí Facebook. Gbogbo àwọn ọmọ tẹ́ni kí wọ́n lọ léèwé, wọn kọ́ nǹkan míì máa ń léèwé sí tó ju Facebook lọ. Wọn ò ṣe nǹkan míì mọ́ tó ju Facebook lọ. Àwọn ọmọ primary school ilé ni wọ́n mọ̀ wò. Ọmọ mi bá kú òǹlé aago 7, aago 9 ní tó wọ school, yóò wá jókòó nìkan pẹ̀lú àwọn ẹgbẹ́ rẹ̀, wọ́n wá sùn gbogbo fóònù, wọ́n mọ̀ wá tẹ̀, wọ́n mọ̀ wá wò. Ẹ kú òlérí àwọn ọmọ primary school, ẹ bó sí eré àwọn secondary, ẹ kú òlérí tiwọn, ẹ wá bọ́ sí eré àwọn tó wà ní high school yẹn yẹn, àwọn ẹlẹ́kọ̀ọ́ àgbà. Ẹ wo iye jìbìtì tí kálukú ń fi Facebook lù. Ẹ wo iye olè lérí Facebook. Ẹ wo iye 419 lérí Facebook. Ẹ wo iye òpùrọ́ lérí Facebook. Ṣé ní tí wọ́n torí ẹ̀ dànù? Iye àwọn táyé wọn bàjẹ́ lónìí, 80% wọn Facebook ni wọ́n fi ṣe àtẹ̀gùn débẹ̀. Iye àwọn tó bà yé àwọn èèyàn jẹ́ lónìí, 80% wọn Facebook ni wọ́n fi ṣàtẹ̀gùn débẹ̀. Àwọn kọ́ làwọn ń polo ọjà lórí Facebook kẹ́ sẹ́ndì owó, ẹ sì sẹ́ndì owó. Nígbà tó bá di pé wọ́n sẹ́ndì ọjà, ṣọ́ọ̀bù ọba close lórí Facebook. Ẹ bá ní rí Facebook, ẹ bá ní rí ṣọ́ọ̀bù tẹ̀ sanwó sí wọn, àkáǹtì nàmbà ọba kọ́ọ̀tù. Ẹ wo iye àwọn èyí wù lọ gbáà. Àkọ́kọ́ nínú aburú bẹ̀ ni pé ọba yé àwọn ọmọ jẹ́ tí ò níye.
مما لا شك فيه.
Abdulsalami ẹlẹ́ẹ̀kejì lọ́lọ́.
الإدمان بمعنى سبب فساد الأولاد.
Èyí ò ní mo tún.
انخفاض معدل النوم.
Wọ́n lọ alibarika ọ̀sẹ̀ lọ́sẹ̀ kejì.
آمين.
Naam.
انخفاض معدل النوم.
Ẹlẹ́ẹ̀kejì nu méjì tí mo fẹ́ sọ ń bẹ̀ náà nù. Aburú ẹlẹ́ẹ̀kejì ni pé ẹ wo bí hospital ti ń kún. Àrùn tó pọ̀ ń ta lónìí báyìí tá à ń tírìtì lọ́wọ́ báyìí tí ń bí gbogbo àrùn yòókù, malaria ni, ibà. Kí ni wọ́n ń bí ibà? Bàbá wa dókítọ̀, àìsùn. Kí ni wọ́n ń bí àìsùn? Facebook. Ta ni ń sùn lásìkò mọ́ tí kìí ṣe bá ń ṣe tẹ̀sùbá? Ta ni ń sùn lásìkò mọ́ tí kìí ṣe bá ń ṣe síkìrì? Ta ni ń sùn lásìkò mọ́ tí kìí ṣe bá à ń jòkó ti Ọlọ́run, à ń ṣiṣẹ́? Facebook ní kálukú fi ń ṣàìsùn. Ọ̀ṣàìsùn kankan bì kan mọ́ lónìí. Àwọn àfa.
Jíwo tíra mọ́. Facebook ní tíra kálukú, Facebook ní tẹ̀síbá kálukú, àti mùsùlùmí àti Kírísítẹ́nì, àtọkùnrin àtobìnrin, àtọkọ àtìyàwó, àìsùn Facebook ní kálukú ń ṣe. Èrí fífọ́ wa pọ̀ láyé, ara ríro pọ̀ láyé, ìgbóná pọ̀ láyé tí agbára oògùn ọ̀ka mọ́, torí pé tó o bá ṣe mistake, tó o ṣàìsùn wákàtí kan, tó o bá tètè dá oorun yẹn padà ńjọ́ kejì, yóò ṣe ọ́ ní àìsàn odidi ọjọ́ kan. Ó lè má jẹ́ ní ọ̀sẹ̀ kọjọ́sẹ̀ kejì, ó lè má jọ́sẹ̀ kejì kọjọ́sẹ̀ kẹta, àmọ́ ò lè bọ́ ńbẹ̀. Ọwọ́ á ní kíni?
مما لا شك فيه أن النوم والصحة الأكلية يرتبطان ارتباطا وثيقا.
Oorun sísùn lákòókò tó yẹ kéèyàn sùn, kéèyàn ó sì jí lákòókò téèyàn ó jí, ní máa ń jẹ́ kí làákà yẹn ṣáàpù ni o, ní máa ń fúnni lálàáfíà, ní máa ń jẹ́ kéèyàn ní nàṣáàtì. Tí àìsàn bá ti pọ̀ lára, àwọn nǹkan jẹ́ èèyàn ìsẹ̀mí yóò máa bàjẹ́ lára rẹ̀ díẹ̀díẹ̀. Ẹ wo iye èèyàn tí ìsẹ̀mí ìjẹ́ èèyàn ti bàjẹ́ lára rẹ̀ tí ó mọ̀. Nǹkan kínkínní kan ní ọkàn sẹlẹ̀ omi yọkàn ṣubú lógìkì, wọ́n wàá rọ́ọ̀sẹ̀ lọ́sítù, wọ́n lọ ní iye ẹ̀jẹ̀. Yóò máa rá àwọn àjẹ ilé, àwọn ń fa ẹ̀jẹ̀ àwọn mu, àwọn ẹ̀jẹ̀ ilé yìí ń fa ẹ̀jẹ̀ rẹ mu, àbí àìsùn tó fi ra rẹ sẹ́ńbí Facebook tí ò ní lárí. Ó béèrè padà ní àìsùn oorun ni ló béèrè padà, bí ó ti máa béèrè nu. Ẹ wá wo iye àìsàn tí àìró oorun sùn tó ti kó bá wa lára Facebook. Tá a bá wò yíwùn náà, ó yẹ ká límìtì ara wa. Ẹ wá jẹ́ kó mẹ́hun, ẹ jẹ́ padà sọ́dọ̀ àwọn tí ń wá ń fi Facebook sọ̀rọ̀ nínú àbá mùsùlùmí, nínú àbá Kírísítẹ́nì. Ẹ jẹ́ gbéra wa pé ṣé ní tí wọ́n ní àfi sọ òun gangan la fi ń sọ? Sẹ́rù fọ́tò tí wọ́n ní àfi yà ṣe náà la fi ń yà? Sẹ́rù tí wọ́n ní àsẹ́ǹdì pẹ̀lú ẹ̀ ṣe náà la fi ń sẹ́ǹdì? Ajá Abdulsalami lọ síbi àǹfààní rẹ̀ bẹ́ẹ̀ mo ti fẹ́ jáde.
البقاء على اتصال مع الأهل والأصدقاء.
Ó di mẹ́ni.
الصحافة.
Ee, ó di méjì.
التسويق والإعلان.
Ó di mẹ́ta.
المراجع.
Ẹ dákun, ẹ ní Allahu Akbar. Kí ló dé tó wí dáadáa? Àwọn tó wọ́n ṣe Facebook àti ọba mi tó fi làákàyè rẹ̀ sí wọn lọ́kàn wípé lákòókò yìí ni ẹgbẹ́ wa ọmọnìyàn àmọ́ pẹ́ dúpọ́ lọ́hùn. Sẹ́rí Facebook yìí, íńtánẹ́ẹ̀tì nǹkan kan ti ń ṣẹlẹ̀ lákòókò wa yìí, àwa tó sojú yìí, tá a bá gbọ́n ni dáadáa ló yẹ ká máa fi ṣe. Bàbá wa dọ́kítọ̀, ọ̀rẹ́ mi kan bẹ, Báàkì là ń pè, Fàtáì Báàkì, Markaz ló ti parí, Ọlọ́run gbà fún nínú jáfa. Èmi pẹ̀lú rẹ̀ wá lọ́rọ̀ kan, wọ́n fẹ́ fún mi lórúkọ Ọlọ́run kan. Àwa ríra wa mọ́, ọwọ́ tíráfù ọlọ Amẹ́ríkà. Èmi ọ̀wá mọ̀ kó ti lọ. Nígbà wo Facebook mo bá bá a pàdé pé à táwọn ẹ̀kọ́ ọmọ rẹ̀ lamẹ́ríkà, mo bá ṣe mẹ́sẹ̀gì sí ọba dáhùn, ọba ní kí wọ́n pè mí ní fídíò kọ́ọ̀lù. Ọba pè mí fídíò kọ́ọ̀lù, àwọn sọ̀rọ̀. Ó ní sẹ́ ó kọ́ Ọlọ́run báyìí báyìí tá a wí? Mo ní náà ni. Ó ní kí n mú báyìí kí wọ́n máa pè fún mi, kí n máa kọ́ báwọn náà. Ní wọ́n ń pè, ní wọ́n ń kọ́, ń pè, ní wọ́n ń kọ́. Nígbà tó kọ́ tán, ó tún ní kí n pè àwọn ọmọ mi, òun sẹ́ndì ẹ̀ sẹ́rí kinní kan tí wọ́n bá ti bá ń tẹ́ nísìn yìí lè kọ́pì rẹ̀ jáde. Wọ́n bá tún pè àwọn ọmọ àbá yìí rí dúró, ọba tẹ̀, òun lè tẹ fóònù tọ̀ lákalẹ̀. Ọba tẹ̀ pípípípípí bí ìṣẹ́jú mélòó, wọ́n ti gbé e lọ bí tí wọ́n ti ń tẹ̀, wọ́n ti tẹ̀ jáde. Mo ní àá lẹ́ẹ̀kan náà, ṣé tí àtẹ tínú mi ń bàjẹ́ sí náà lè lọ́tẹ̀ mi lọ́wọ́ yìí. Àwa sọ, mo wá pè padà, ọ̀rọ̀ tó wá sọ ni mo wá fẹ́ wí. Ọwọ́ ní bàbá yà, ó ní ẹ̀já máa dúpẹ́ fọlọ́run. Ó ní Ọlọ́run tó dá wa sí tírú dáadáa yìí tún sojú àwa. Ó láwọn ọ̀rẹ́ wa kan bẹ́ẹ̀ ní sìtẹ́ ti kú, Tá a bá padà lé bá wọn láàmú sọ fún ọ pé màtẹ́yìn lọ tán, wọ́n tún gbé kinní kan dé. Facebook ní jẹ́ kọ́dà báyìí làwa ti máa ṣe. Wọ́n láwọn èyí náà jẹ̀ka pé yé eléyìí ó sì sójú tiwa. Àwọn ò tún bá àkókò yìí, èmi pẹ̀lú rẹ bá àkókò yìí, ṣebí rere ló yẹ ká fi ṣe. Kò sójú àwọn kan, àwọn ti lọ kí Facebook ó tó dé, ó ti lọ kí íńtánẹ́ẹ̀tì ó tó dé. Nítorí wọn bá ti ríra wọn fún tẹ́nìkan bá fi tíráfù, ìyà ní ọ̀jẹ̀, ìbànújẹ́ ní ọ̀jẹ̀. Ọlọ́run ló mọ tí wọ́n fẹ́ káwọn ó ríra wọn tí wọ́n ríra wọn. Ẹnu ẹ sọ fún un pé báyìí kó ṣe báyìí, tó bá ṣe báyìí kan báyìí ò ní ṣe. Àìrí igbó lọ pa ẹlòmíì, àìrí igbó lọ ba ayé ẹlòmíì jẹ́, àìrí igbó lọ fẹ́ ẹlòmíì dẹni tí ò lọ́mọ láyé. Ọlọ́run lọ́mọ yẹ àwọn èèyàn bẹ́ẹ̀. Ọwọ́ aṣojú èmi pẹ̀lú rẹ, wọ́n lè pè ọ́ lẹ́ẹ̀kan náà pé ṣe nǹkan báyìí, ó sì gbọ́. Wọ́n lè pè ọ́ lẹ́ẹ̀kan náà pé má ṣe nǹkan báyìí, ó sì gbọ́. Wọ́n lè pè ọ́ lẹ́ẹ̀kan náà pé gbà nǹkan báyìí, ó sì rí gbà. Wọ́n lè pè ọ́ lẹ́ẹ̀kan náà pé wò nǹkan báyìí, ó sì rí wò. Aburú ló tún wá ń ṣe. Má bọ̀ Abdulsalam.
البقاء على اتصال مع الأهل والأصدقاء.
Àkọ́kọ́ orin tí wọ́n fẹ́ kí Facebook wọ́n wá ṣe láyé òun ní kíni?
البقاء على اتصال مع الأهل والأصدقاء.
Kí ènìyàn pẹ̀lú ẹbí rẹ̀ kí wọ́n láàkì àti ríra wọn bá sọ̀rọ̀ gbogbo ibi tó kálukú bá wà, tó bá ti ṣe páyé ni, tó bá ti ṣe páyé ni, nítorí wọ́n torí ẹ̀ ṣe gẹ̀ pé tó bá ṣe páyé lèèyàn bá wà o, ẹ sì gbọ́dọ̀ máa sọ̀pọ̀.
يساعد فيسبوك في إبقاء الفرد على اتصال مع أهله وأصدقائه الذين ليسوا قريبين منه.
Wọ́n fẹ́ kó ṣe pé gbogbo ẹni gbogbo ẹbí láyé kí wọ́n máa ní ìtìsọ́ọ̀lù, kí wọ́n máa lásìkò. Níjọ́hun tíyàwó yẹn bá tíráfù lè kó tẹ́yàn wà ńlọrin, tó bá ti lè kó sùn kan tí wò ríra wọn bá sọ̀rọ̀, ìyàwó sọ pé kí n mọ̀mọ́ tí wọ́n ń ṣe lé yọ lọ́kọ̀ mi. Ọkọ náà ní kí n mọ̀mọ́ tí wọ́n ń ṣe fún ìyàwó mi nìkan, òun náà fẹ́ ìyàwó mi. Ọlọ́run ló mọ iye igi tí àìríra ẹni kọ́ńtáàtì tú. Ọlọ́run ló mọ iye ọmọ àti bàbá tí wọ́n dọ̀tá látara àìríra wọn kọ́ńtáàtì. Ọlọ́run ló mọ iye ọ̀rẹ́ gidi tó padà dọ̀tá látara àìríra wọn kọ́ńtáàtì. Iṣẹ́ eré tí Facebook wá ṣe láyé ni pé ọbẹ̀ káyé kó mẹ́ pé tó bá ti ṣe pé rílẹ̀ ayé lẹ́wà o, ẹ máa bára yín sọ̀rọ̀, ẹ sì máa gbọ́rọ̀ ara yín, kọ́dà ẹ tún máa ríra yín. Ó di mẹ́ni.
الصحافة.
Ẹlẹ́ẹ̀kejì nu.
فإن موقع الفيسبوك يعتبر من أفضل المواقع الإخبارية.
Ẹlẹ́ẹ̀kejì iṣẹ́ tí Facebook wá ṣe, Facebook wá ṣe àṣùwàháfà kò lè sẹ́ndì sáyẹ̀nsì yẹn láti rí ẹ̀. Ìwé yìí ẹ̀sán yẹn ilé tá a jọ ní afẹ́ tà á, wọ́n wá ní nítorí tẹ wà ní London wọ́n rí sáyìn yín lérí ìwé yẹn, wọ́n láwọn ò ní rà á. Ẹ jù sí lérí íńtánẹ́ẹ̀tì, wàá sáyìn ẹ̀, wàá tún sẹ́ndì ẹ̀ padà. Ntí wọn bá tán, wọ́n fẹ́ kẹ́ ẹ fi sẹ́ndì dọ́kúmẹ́ǹtì mọ́tò tẹ́ ẹ gbé ránṣẹ́ sí mi láti Amẹ́ríkà, àwọn ọlọ́pàá Nàìjíríà ọmọ dàmí láàmú. Ẹ sẹ́ndì dọ́kúmẹ́ǹtì ẹ̀ lérí Facebook, lérí íńtánẹ́ẹ̀tì, wọ́n sẹ́ndì dọ́kúmẹ́ǹtì ìwé rẹ̀, wọ́n sẹ́ndì ẹ̀ sí ọ, wọ́n sì lọ píntì ẹ̀. Ilé tí mo ní ẹ bá rà Nàìjíríà, tẹ́ ẹ bá rà kí lè mọ̀ pé ẹ rà á lóòótọ́, dọ́kúmẹ́ǹtì ilé yẹn ẹ sẹ́ndì ẹ̀ sí mi, ó sì sẹ́ndì ẹ̀, yóò píntì ẹ̀. Ó di mélòó? Ó di méjì.
التسويق والإعلان. تلجأ العديد من المؤسسات والشركات
Pariwo ọlọ́pàá Allahu Akbar.
إلى استخدام فيسبوك كوسيلة للإعلان.
Iṣẹ́ kẹta tí Facebook wá ṣe nu o. Iṣẹ́ wo ni ọwọ́ àṣìṣe pé ara federal government wọ́n sọ òfin kan gbà kan pé ẹnìkan kọ́ wọ́n lẹ pósítà mọ́. Kẹ́sì lẹ pósítà làwọn èèyàn mọ̀ ọmọ pé ẹ fẹ́ ṣèjọ. Kọ́dà àwọn olóbìtúárì, àwọn onímọ̀lúdì, oníyàwó, onílàtò kọ́dírì, wọ́n ní ẹ má lẹ̀ kankan mọ́. Invitation card Àwọn tí ń tẹ̀, àwọn tó gbówó lé. Ọba bẹ́ẹ̀ tẹ̀ invitation card tó dáa nísìn, 100 copy péré, wọ́n máa ní ọ lè mú 80,000 wá. Tẹ́tàlíkà náà ò ní ṣe nǹkan ni. Wọ́n ní ẹ má wulẹ̀ dààmú, ẹ draft ẹ̀ nínú fóònù yín náà, ẹ gbé fọ́tò ẹni ẹ bá fẹ́ sí àti déètì. 1,000 ní ẹ lè nẹ́sì tàgò márùn lọ. Ẹ ra dátà, ẹ sẹ́ǹdì ẹ, ẹ fi kéde fáyé. Ará London wọ́n mọ̀ bá a ti ń ṣe mọ̀lúdì yìí nísìn, wọ́n mọ̀ ní London báyìí. Ará Amẹ́ríkà ń wò wá, wọ́n rí invitation card, wọ́n tún wò wá in live. Ará Amẹ́ríkà ń wò wá, Egypt wọ́n wò wá, Russia wọ́n wò wá, South Africa wọ́n wò wá, Dubai wọ́n wò wá. Gbogbo ìlú ayé ló ti lè kéde tó nídìí pé ìlọlé rédíò, ìlọlé tẹlifíṣàn. Kọ́dà o lè yá fóònù ẹlòmíì fi sẹ́ndì ẹ̀, kò tún nídìí pé yìí ní fóònù, o tún lè yá tẹni tó ní. Wọ́n fi ṣàánú kí ìkéde ó lè kárí. Àìdá kálọ́sẹ̀lẹ̀ láfáwọn èèyàn gbọ́ ni àìlówó òsín bẹ̀ pé wọ́n àti ìwà lówó ni òjé ń sọ fún yín. Àlè àlówó tàbí kéde ńlẹ̀ tẹlifíṣàn ni hàn 1,000 kò márùn-ún parí èyí hùn tí gbogbo ayé ò fi gbọ́. Nínú sẹ́tí Facebook wa ṣe láyé nu. Ẹ wá jẹ́ Kẹ́mi pẹ̀lú ló bira wa lónìí. Títà ń lọ ládé yìí o. Kí là fi ń ṣe? Ìjẹ́ ní tí wọ́n ní àfi ṣe yìí là fi ń ṣe, àbá fi ń ṣe tara wa? Ìjẹ́ ntọ́lọ́hún gangan fi àfi gbogbo tóun bá dá fún wa ṣe là fi ń ṣe, àbá fi ń ṣe, àbá fi ń ṣe tara wa? Wá lè rántí lónìí nítorí bí mo fẹ́ parí ọ̀rọ̀ mi sí nísìnyí. Gbogbo ntọ́wọ́ rẹ tẹ̀ pẹ̀lú fóònù lérí Facebook, lérí íńtánẹ́ẹ̀tì, gbogbo ẹ̀ lọ́wọ́ rẹ ó wí wájú Ọlọ́run. Gbogbo ntọ́jú rẹ wò lérí Facebook, lérí íńtánẹ́ẹ̀tì, gbogbo ẹ̀ lójú rẹ ó wí wájú Ọlọ́run. Al-yawma nakhtimu lọ́nà Al-Qur'ani.
اليوم نختم على أفواههم وتكلمنا أيديهم وتكلمنا أيديهم وتشهد أرجلهم بما كانوا يكسبون.
اليوم نختم على أفواههم.
Ẹ ọ̀rọ̀ alikiyama má bọ̀.
وتكلمنا أيديهم وتشهد أرجلهم بما كانوا يكسبون.
Ọlọ́run ti sọ fún ọ gbogbo owó onítẹ̀kùtẹ̀ lérí Facebook.
اليوم نختم على أفواههم.
Ọjọ́ alikiyama ń bọ̀ tẹnu rẹ ò ní lè sọ̀rọ̀ mọ́ o, àmọ́ gbogbo ń tọ́ fọwọ́ tẹ̀, ọwọ́ rẹ gangan náà ni ó sọ.
وتكلمنا أيديهم.
Gbogbo àwọn gbogbo lẹ́tà abútọ́ tẹ̀ tó fi sépèlé yàn, ọwọ́ rẹ ó wí, ọwọ́ rẹ ó sọ.
وتشهد وتكلمنا أيديهم.
Lẹ́tà abútọ́ kọ síyàwó yíyàwó, ọwọ́ rẹ ó wí o.
وتكلمنا أيديهم.
Lẹ́tà abútọ́ kọ tó fi bà èèyàn jẹ́, tó fi bà tẹnìkan jẹ́, tó wá sẹ́ǹdì ẹ̀. Táwọn èèyàn wá ń wo ẹni ìhun níwò eléri ibú tó sì jẹ́ eléri ire ni, ọwọ́ rẹ ó sọ o.
وتكلمنا أيديهم.
Gbogbo ń tó fọwọ́ kọ láyé ní lẹ́tà sínú pépà, ní lẹ́tà sérí fóònù, voice message ló fi ṣe ní è, ọwọ́ ló fi kọ́ ní è, fọ́tò ló fi gbé jáde ní è, gbogbo ẹ̀ làṣírí rẹ̀ ó tù níwájú Ọlọ́run tí kálukú ọmọ wa gbẹ̀san sẹ́ẹ̀.
وتشهد أرجلهم بما كانوا يكسبون.
Gbogbo àìsùn tó o bá ṣe pẹ̀lú Facebook, ṣebí kèé ṣe tíra lọ kà ń bẹ̀, o sì ka ẹ̀kọ́ kankan bẹ̀, òun wo blue film. Eléyìí bú, òun wo blue film. O gbé fóònù síwájú láàrin òru, o fi ń dánlódù àwọn owó olówó àti ní Nàìjà àti lókè òkun, wọ́n ń da olójẹ ọdọ abó ti ń ṣe é wù náà o, àmẹ́sàn ń bọ̀.
أيها الكاتب ما تكتب مكتوب عليك فاجعل المكتوب خيرا فهو
Yóò dáa fún ọ.
Kọ̀ǹkan kọ̀ǹkan lérí Facebook. Ayọ̀ àlùkò.
أيها الكاتب.
Ìwọ ya nǹkan ya nǹkan lérí Facebook.
أيها الكاتب.
Ìwọ tẹ nǹkan tẹ nǹkan lérí Facebook.
أيها الكاتب.
Ìwọ wo nǹkan wo nǹkan lérí Facebook.
ما أيها الكاتب.
Kódà ìwọ sọ nǹkan sọ nǹkan lérí Facebook.
أيها الكاتب.
Ee.
ما تكتب مكتوب عليك.
Gbogbo ń tọ́ ọkọ lérí ìyẹn láburú, Ọlọ́run padà kọ aburú tó ju bẹ́ẹ̀ lọ lérí wọn náà.
مكتوب عليك.
Gbogbo ń tọ́ sọ lérí ìyẹn láburú, Ọlọ́run padà sọ yìí tó ju bẹ́ẹ̀ lọ lérí rẹ̀.
مكتوب عليك.
Gbogbo àwòrán bú tó gbé jáde lérí ẹnìkan, wọ́n padà gbé àwòrán bú jáde lérí tiẹ̀ náà.
مكتوب عليك.
Gbogbo aburú tó sẹ́ndì síta ló kọ ẹnìkan láburú, wọ́n padà sẹ́ndì gbogbo aburú tiẹ̀ náà síta.
فاجعل المكتوب خيرا فهو مردود إليك.
Èyí tí bàbá wa dókítà tí wọ́n ní sọ fún ọ lálẹ́ òun ni pé bójú àlílè.
فاجعل المكتوب خيرا.
Bó o bá fẹ́ kọ nǹkan lérí Facebook, dákun, rere ni ọkọ.
فاجعل المكتوب خيرا.
Bó o bá ya nǹkan lérí Facebook, dákun, rere ni ọ ya.
فاجعل المكتوب خيرا.
Bó o bá fẹ́ sẹ́ndì nǹkan lérí Facebook, rere ni ọ sẹ́ndì.
فاجعل المكتوب خيرا.
Dákun, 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 gbogbo ẹ̀yin àfáà, gbogbo ẹ̀yin àfáà sọ̀rọ̀sọ̀rọ̀ lérí Facebook, ẹ̀ rí bẹ́ẹ̀ ti sáyé dà ní. Ẹ wo bẹ́ẹ̀ ti bayé jẹ́ ni, ṣé ní tí wọ́n ní ẹ ti ṣe nu. Eré àwọn Kírísítẹ́nì pé jù yín lọ, àwọn tí wọ́n ṣe làákàyè púpọ̀ náà Kírísítẹ́nì, wọ́n ti sá fún Facebook.
Àwọn ya òèrè gan nínú làákàyè.
Àwọn ti sá, wọ́n rí pé ẹ̀yin àfáà mùsùlùmí ti bàá jẹ́.
Ọmọ rírin ni yín.
Wọ́n rí pé ẹ ti bàá jẹ́, wọ́n wá fi lẹ̀. Bọ́ọ̀ bá ráwọn Kírísítẹ́nì kan nú Facebook tó ń pariwo nísìn, àwọn ọmọ kéékèèké inú wọn ni.
Wọ́n sì fẹ́ tajà ni.
Wọ́n fẹ́ kolo ni àbáwọn àgbà wọn, àwọn ti kára wọ́n ní ẹ má jẹ́ àjọ bàá jẹ́ mọ́ pẹ̀lú àwọn àfáà mùsùlùmí. Ẹ àfáà mùsùlùmí, ẹ jí láàárọ̀ kùtùkùtù, àsìkò tó yẹ kẹ́ ẹ máa fi ṣe tẹ̀sùbá, eré Facebook wọn ti bá yín. Rere lẹ wá ń sọ ń bẹ̀ àbí bàjẹ́ lọ́sàn-án gangan tó yẹ kẹ́lòmí ọwọ́ àlẹ́ kéwú tí ọmọ kọ́ máa ń kéwú, bọ́ọ̀ bá ọmọ kọ́ ń kéwú kọrí wá síbi tèmi báyìí, òní ṣe bẹ́ẹ̀. Eré Facebook náà lákùn ti bá yín. Ẹ tún tàwọn èèyàn ṣe ń bẹ̀ fa, ẹ bá tàwọn èèyàn jẹ́ bọ́dàlẹ́. Ẹ̀yin àbá mùsùlùmí, eré Facebook ni wọ́n ti bá yín. Ẹ tún tàwọn èèyàn ṣe ń bẹ̀, ẹ ń bá tàwọn èèyàn jẹ́ ni.
الخط يبقى زمانا بعد كاتبه.
Yọ̀dà fún ọ.
وصاحب الخط تحت الأرض مدفون. القول يبقى زمانا بعد قائله.
Eléyìí ẹ sọ pé Allahu Akbar.
وصاحب القول تحت الأرض مدفون. الخير يبقى زمانا بعد فاعله. وصاحب الخير تحت الأرض مدفون.
Alihatu.
الخط يبقى زمانا بعد كاتبه.
Tẹ́lẹ̀ rẹ bá pé dáadáa, ó yẹ kó mọ̀ pé alihatu yẹ bukọ́.
يبقى زمانا بعد كاتبه.
Gbogbo ń tọ́ ọkọ sẹ́rí Facebook ni táwọn èèyàn kà lọ́dún ni, lẹ́yìn oṣù 3 Facebook ó tó dá padà. Yẹ̀bùkọ́ sàmánì.
يبقى زمانا بعد كاتبه.
Gbogbo fọ́tò àwọn èèyàn tó sẹ́ndì láburú, lẹ́yìn oṣù 6 Facebook ó tó dá padà fún ọ pé ń tọ́ sẹ́ndì ń jò ní ni. Má bọ̀.
يبقى زمانا بعد كاتبه.
Gbogbo ń tọ́ sọ tí ọ̀dà, ẹ̀yin ọ̀dẹ̀ àbáyé ọ̀tọ̀ ní tẹ́ sọ lónìí, tó bá tún dọ̀lẹ́ tó wá ní mo sọ́ọ̀rì ní ìwádìí ẹ̀ dáadáa ní kí ló dé tẹ́lẹ̀ yín ò pé. Wọ́n ń sọ̀rọ̀ ọ̀rọ̀ tí gbogbo ayé ń gbọ́, ó tún wá lérí Facebook, ó tún wá ń padà síbẹ̀ ńjọ́ kejì ń pé tí mo wíhun ọ apologize mistake ni eré rẹ̀ ò pé kó tó sọ ni. Ọmọ ń bọ̀ dákun, ọmọ tí wọ́n ń pè lọ́rọ̀ ni, ọmọ tí wọ́n ń pè lọ́rọ̀ ni alkalam ní kẹ́kẹ́ tó yẹ pé tó o bá ti sọ ọ gbọ́dọ̀ sọ pé ọ̀sọ́ ọmọ ni. Wèrè èèyàn ní sọ̀rọ̀ ní sọ pé òun tààrà já. Wèrè tún sọ Lárúbáwá òun tààrà já. Kí ló ń tààrà já sí? Ó ronú sí kó tó sọ ni. Jojoojúmọ́ òkè wá sèṣì.
Ọ̀tọ̀ lèyí tẹ́ sọ lónìí, wọ́n bá dọ̀la ẹ̀ lẹ̀ ṣe mistake. Ṣé jojoojúmọ́ ni wọ́n máa ń ṣe mistake ni? Tó bá tún dọ̀tẹ̀ tí ń bọ̀, ó tún sọ torí pé ara yín ìbalẹ̀. Ẹ níwádìí ọ̀rọ̀ ògèdè pé ẹ fẹ́ hàn, ẹ fẹ́ hàn, ẹ fẹ́ hàn ní dààmú yín. Ọlọ́mọdé hàn láàpá ní kakọrọ. Alahatu.
الخط يبقى زمانا بعد كاتبه.
Ẹ̀yin àfa, ẹ̀yin àfa, ẹ̀yin àfa ẹlẹ́rìí Facebook. Ìfẹ́ fi gbogbo ẹnu sọ, tọ́lá àwọn kan bẹ nù yín tí wọ́n ń ṣiṣẹ́ Islam lódodo. Àwọn kan bẹ tó ṣe pé wọ́n ń kórè eré Facebook nínú yín tó ṣe pé àmọ́ ìsìlẹ̀ Islam ni wọ́n ń ṣe. Àmọ́ àwọn aràn mẹ́ta kan bẹ nù yín, wọ́n ṣe rí ibú láyé, wọ́n tún ṣe láti àwọn.
Allah.
Nínú ẹ̀yin àfẹ́ eré Facebook tó o bá ń bẹ́ ń bẹ́ ìní ọmọ fún mi lésì. Gbogbo tọ́pìkì ọ̀rọ̀ yín náà tẹ́lẹ̀ ìsì ọ̀rọ̀ ni. Ẹ ní tọ́pìkì mi wèrè. Njẹ́ o lẹ kọ́ àwọn èèyàn bí wọ́n ti ń sàlùwàlá lórí Facebook?
Báyà mọ́mú bẹ́lẹ̀.
Njẹ́ lẹ kọ́ àwọn èèyàn bí wọ́n ti ń ṣe táyà mọ́mù nínú Facebook?
Bí wọ́n ti ń wẹ̀kú.
Níjẹ́ o lẹ kọ́ àwọn èèyàn bí wọ́n ti ń wẹ jẹ́nẹ́bà nínú Facebook? Níjẹ́ o lẹ kọ́ àwọn èèyàn bí wọ́n ti ń wẹ̀kú nínú Facebook? Bí irun yẹn bá bàjẹ́, kí ni wọ́n fi tún ṣe? Níjẹ́ o lẹ kọ́ wọn nínú Facebook? Téèyàn bá lérun kún, kí ni wọ́n fi tánra rẹ̀? Béèyàn bá dírun kù, kí ni wọ́n fi tánra rẹ̀? Béèyàn bá pariwo níbi tó ti yẹ kó sọ jẹ́jẹ́, kí ni wọ́n fi tán? Béèyàn bá sọ jẹ́jẹ́ níbi tó ti yẹ kó pariwo, kí ni wọ́n fi tán? Béèyàn bá dúró níbi tó ti yẹ kó jòkó, kí ni wọ́n fi tán? Béèyàn bá jòkó níbi tó ti yẹ kó dúró, kí ni wọ́n fi tán? Béèyàn bá gbàgbé lérí irun, kí ni wọ́n fi tán? Béèyàn bá fojúlẹ̀ lérí irun, kí ni wọ́n fi tán?
Kí lọkọ máa ń ṣe fún ìyàwó ní ti dáadáa? Kí ni ìyàwó máa ń ṣe ní ti dáadáa?
Níjò lẹ sọ.
الخط يبقى زمانا بعد كاتبه.
Ẹ.
وصاحب الخط تحت الأرض مدفون.
Gbogbo ọ̀rọ̀ yín èsì ọ̀rọ̀ ni. Kí ló dé tí wọ́n lè dọ́rọ̀ tiẹ̀ sọ? Àfi èsì ọ̀rọ̀ lérí ọ̀rọ̀ tí àfa kìíní sọ. A gbọ́ pé àfa kan sọ ọ̀rọ̀ kan níjẹta. Kí n tiẹ̀ tó sọ tòní tó ń sọ tẹni tó sọ̀rọ̀ kan níjẹta? Ṣé bó ti sọ tiẹ̀? Ẹ̀yin ò ní tọ́pìkì kankan, gbogbo tọ́pìkì wọn èsì ọ̀rọ̀ lérí ọ̀rọ̀ tí àwọn ṣẹ́ẹ̀kì kìíní kan sọ. Tẹ́jà àfáànù, tẹ́jà àfáànù. Kọ́dà àwọn Kírísítẹ́nì tá a wí, níjọ́ làwọn ń sọ pé èsì ọ̀rọ̀ lérí ọ̀rọ̀ tí pásítọ̀ kan sọ. Kálukú ọ̀sọ̀ tiẹ̀ ní àtẹni tí ó purọ́, àtẹni tí ó lu jìbìtì, àtẹni tí ó ti jàmbá. Ẹ̀yin ọ̀wá ní mi èsì ọ̀rọ̀, èsì ọ̀rọ̀. Ẹ wá yẹ̀yẹ́ ara yín. Ìran mẹ́ta nínú àwọn tí ń bẹ nínú ọ̀ràn Facebook, eléri ibú ni wọ́n. Wọn ò ní ṣe ríire, kọ́dà ọmọ wọn ò ní ṣe.
Allah.
Ìran kẹrin wọn nìkan ni wọ́n ṣe ríire níkà wọn fún ọ nísìnyí. Àwọn ìran àwọn àkọ́kọ́, àwọn làwọn àfà tí wọ́n fi Facebook tí wọ́n fi ṣe àyè business.
Ìwà jẹ́.
Ìwájẹ, ìwájẹ lójú ọ̀nà tí ò da. Kẹsùn ṣe pé lójú ọ̀nà tó da. Ọlọ́fẹ́ ṣe dáwà sẹ́ni Facebook. Ọ̀ wá ń sọ pé káwọn èèyàn kọ́kọ́ bá yín dáwọ́ fóònù náà. Fóònù tẹ́ ń lò yẹ ẹ̀yà ni, ṣé túláàsì ni?
Àkàtàn bàrẹ́ o.
Ṣé túláàsì ni? Nígbà tí wọ́n sọ pé bọ̀bá ṣe ọwọ́ náà. Ọ̀wá ni fóònù tá ń lò yìí. Ẹ̀yin ẹlẹ́yinjú àánú ní Islam. Wọ́n sì ní fóònù tá a lò wèrè kò tún wá ní mú un kéke. Wọ́n ní fóònù 120 ló lè ṣiṣẹ́ yìí. Àá.
Agbọ́gbà.
Búra ìbọ̀dàkùn búra tó bá yẹ pé kíní òun nìkan ló ń fi fóònù òun ṣe tó fi ṣe nǹkan mi. Wọ́n níbi tí àti ń ṣe kínní yìí, wọ́n ní ń dàkì bí máa ń dàkì ọ̀tá tó sí. Iná tá a sì gbọ́dọ̀ lò iná yẹn 70,000 wọ́n ń tà. Ẹ̀yẹ lẹ́yìn tó àánú ta lọ́rọ̀ ń tẹ́.
Wọ́n ti lè dúró nórùn.
Bọ́ọ̀ bá ṣe dúró nulẹ̀ bọ́ta yóò máa wá sún bọ̀ gẹ́rẹ́gẹ́rẹ́. Tó bá yá yóò wá ní wọ́n níbi tá a ti ń ṣe ó jìnnà, a ti máa ń lé táìmù àyè débẹ̀ lásìkò. Àwọn ẹlẹ́yinjú àánú tí ó bá ra mọ́tò fún wa kọ́dà bó jẹ́ kéke ibi tí ń lọ lóde òun. Wọ́n lọ fẹ́ kọ́ mọ́tíláṣí, bó lọ fẹ́ kọ́ sí? Tẹ́lẹ̀ Facebook náà lọ kọ́ mọ́tíláṣí, ìwọ tí ìrùn òdùn la. Gbogbo àwọn tí fi Facebook gbowó lọ́nà tí ò tọ́, wọ́n ṣe rí ibú ní ìwọ́n tún ṣe lọ́hùn. Ó ti jẹ́ mọ́ sọ fún ọ̀hún. Àwọn kan ń gbà á, wọ́n sì ń fi ń ṣe rere, kọ́dà wọ́n fi ń ṣàánú yàn. Níbi ọ̀rọ̀ eléri ibú gbà mí, yẹn máa rẹ́ kọ̀ọ̀kan mẹ́.
Ẹ wọ ọmọ tí ń kọrin tán pè ní Dáfídò àbí kí ni wọ́n ń pè? Ṣé Dáfídò náà wọ́n ń pè? Ẹ wo làákàyè tọ́mọ yẹn fi gbowó lọ́wọ́ àwọn olówó eléri ibu Nàìjíríà. Ó lóun fẹ́ sọjọ́ bí ẹ fóun lówó.
Olówó olówó.
Òun ò lówó.
Ebi ń pa òun.
Ebi ń pa òun. Wọ́n wá ń fún un lówó. Mílíọ̀n mílíọ̀n àwọn eléri ibú tẹ́bi ń pa ìdílé wọn. Tẹ́lómi ò lè púrúfù ọkọ̀ ìlú wọn bí tìlú wọn bàjẹ́ dé. Kò lè sọ pé ọmọ ìlú báyìí lòun. Nínú àwọn olówó tán fún Davido lówó. Ìlú tó ti bí ẹlòmíì, ìlú bàbá ẹlòmíì nu wọn. Ó ti dàrú tí òun náà ò lè dákọ̀ pé ìlú wa ni. Ó ti parẹ́, kò sí èèyàn rẹ̀ ń bẹ̀, kò sí ilé rẹ̀ ń bẹ̀. Kò lè wọ̀lú mọ́, ìlú mi ní kílẹ̀mù. Èkó gbọ́lẹ̀, ó gbọ́lẹ̀, kálukú ń sọ̀rọ̀ rẹ̀ dárí Èkó ni. Kò kú sẹ́ni tí ó mú yàn pé ń bolé bàbá rẹ̀ lẹ́kọ̀ọ́. Ìlú ẹlòmíì ti dàrú, ẹlòmíì sẹ́wọ̀n sàlá ti ọlọ́mọ akẹwàá ní kíbílà sàláfì.
Àmín.
Wọ́n ní gbogbo ẹni tí ń pẹ́rẹ́ ọlọ́mọ Èkó wọn. Bẹ́lòmíì bá kú òlẹ́kọ̀ọ́ yóò kọ́kọ́ wọ ọkọ̀ láti ilé rẹ̀ tó ti fẹ́ jáde títí lè kó ọ̀kadà méjì ní ọwọ́ kó tó dé gáràjì. Bọ́bá dé gáràjì tó bá wọ ọkọ̀ tó bá dé ibi tó pè nílùú wọn lẹ́kọ̀ọ́, bọ́bá débẹ̀ tán yóò wá kọ́kọ́ gun wọ mọ́tò dánfó láti ibìkan sí ibìkan. Tó bá sọ̀ tán yóò tún wá gun ọ̀kadà láti ibìkan sí ibìkan. Bọ́bá wá sọ̀ tán yóò tún wá wọkọ̀ ojú omi. Bí a bá sì bí ọmọ Èkó ní òpè rẹ̀ bẹ́ẹ̀ lọ bẹ́ẹ̀ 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 lọ́pọ̀lọpọ̀ wọn. Wọ́n wá lọ dá owó fún Davido, wọ́n ní wọ́n dá 200 million. La ilaha illallah. Tí a ní ẹni tó lè dá 200 million fọlọ́rin ní Nàìjíríà bá ti wà yìí? Ah, gbogbo ẹ̀yin olówó Nàìjíríà lọ́wọ́ bí àtọlọ́wọ́ kèfèrí àti Kírísítẹ́nì àti mùsùlùmí, gbogbo ẹyẹ ẹni tó ní tọ́rọ́ kọ́bọ̀ ńbẹ tí ebi sì ń pa àwọn èèyàn, tí à ń jẹ àwọn èèyàn, ọlọ́wọ́ bí yín o. Ẹ wá wo ibi tó ọmọ àwọn ti wá lè rí gbígbé ọwọ́ gba 200 million, wọ́n lọ wá fi 50 million kún lọ́wọ́ ara rẹ̀. Ọwọ́ lẹ́yìn wèrè yìí, nítorí yẹ kẹ́ ẹ ṣe tẹ́ ẹ ṣe, mo fẹ́ fi yín ṣe. Ọwọ́ ni ẹ kí owó òun fáwọn tí ò ní, ẹ kó lọlé ọmọ kò ní ìyá kò ní bàbá, ẹ kó fáwọn tọ́rẹ̀ tí ò gbádùn. Àsọkọ́ ẹ̀yin wèrè yìí lẹ́kọ̀ọ́ ni nítorí owó tẹ ẹ ní báwọn tí nǹkan ṣe bá wà tọrọ ẹ ní fún wọn. Àwọn kan bẹ bẹ́ẹ̀ tó ṣe pé àwọn ń gbà wọ́n sì fi ń ṣe dáadáa, àwọn òun ó ṣe rire. Àmọ́ àkọ́kọ́ àwọn tí gbà ló kọ afẹ́ ṣiṣẹ́ Ọlọ́run tí wọ́n ò ṣe, eléyìí bú ni wọ́n. Odi méjì mélòó mo pè wọ́n? Mẹ́ta. Ìran kejì, àwọn ìran tí wọ́n sọ Facebook di ilé èké èbú, ilé èpè, bí wọ́n ti ń bú àwọn àfẹ́ ẹgbẹ́ wọn, wọn ò tiẹ̀ wá rẹ́ lómi ìbú àbàwọn àfa. Wọ́n mọ̀ wá ṣépè, wọ́n mọ̀ wá yẹ̀yẹ́ ara wọn, wọ́n mọ̀ tú àṣírí ara wọn. Kọ́dọ̀ ọ̀kan jò ní ìmọ̀ wò ó, òun pẹ̀lú àfa yìí ni wọ́n jọ ṣe jàǹbá, wọ́n jọ ṣàbúrú. Ó tún wá lè rí Facebook, ó tún wá lè tú àṣírí rẹ̀ pèsè báwọn jọ ṣe ni, ṣé bó pè ń ṣe bóun náà ṣe kínní, ó ti wí tán o. Ó tún wá tó bí ọ̀sẹ̀ 2, ó wá tún bẹ̀ pé inú bí òun ni o, ẹ dákun, ẹ bá wọn ọmọ Nàìjíríà, ẹ bá wọn bẹ àfa àlágbájá, inú bí òun ni, gbogbo táwọn aláwọn jọ ṣe òun, òun kò wí bẹ́ẹ̀ ni. Nàá rú àwọn àfa wo ni? Gbogbo àfa tó ṣe rí Facebook di ẹ̀kẹ́ ebú, ìbára ẹni jẹ́ ló ṣe rí ibú láyé, kò ní rí iṣẹ́ tó ọmọ rẹ̀ ó tún ṣe yòókù. Ìran kẹta, òun làwọn tó wọ́n sọ eré social media di àyè tá àti bú àwọn Sufi, tó ti ń dá yẹ̀yẹ́ àwọn Sufi lẹ̀. Ọmọ Nàìjíríà náà gọ̀ ọ sọ́ọ̀rì pápá àwọn àgọ́ pọ̀ lẹ́kọ̀ọ́ yìí, ẹ má bínú o, má bínú o, bí ẹ bá sàwọn afá ti ń bẹ̀ bẹ́ẹ̀. Ẹ tó wá rà wọn kan, àwọn aláìmọ̀ kan, ẹ wá sọ wọ́n di kóòtù kékeré sínú Facebook. Gbogbo ẹni ọba wá ṣẹ̀ wọ́n, àwọn ẹlẹ́mọ̀ lè sọ fún ẹwà wọn ọ̀dẹ̀. Tẹ́jọba lọ fọwọ́ sí pé ká máa dájọ́. Ẹnìkan gbá yín lójú, ó dé rí Facebook, ẹ lè sọ fáwọn àbẹ́ rí Facebook. Ṣé wọ́n wàá gbowó yín fún yín padà? Owó tó yẹ pé bí wọ́n bá pín àwọn náà bẹ́ẹ̀ wọ́n gbà.
Subhanallah.
Àwọn táwọn náà láburú tí wọ́n ń ṣe tí wọ́n mọ̀. Ta ló rẹkọmẹ́ǹdì wọn pé àwọn eléyìí o, adájọ́ eré Facebook ni wọ́n o? Tẹ́yìn ọ̀dẹ́ wa ń gbẹ́jọ́ lọ, àwọn tó fẹ́ bú àwọn àfọ̀nsúnfi tẹ́lẹ̀. Gbogbo ẹni ọba wa ṣẹ̀ tí wọ́n bá tẹ̀lé ẹjọ́ rẹ̀ sùn bẹ̀, wọ́n bù ú mọ́ àwọn àfọ̀nsúnfi ni. Wọ́n bù ú pọ̀ mọ́ àwọn àfọ̀nwàsí ni. Wọ́n bù ú pọ̀ mọ́ àwọn àfa ńláńlá tí wọ́n ń bẹ láyé ni. Wọ́n bù ú pọ̀ mọ́ àwọn àfọ̀njálàbí ni. Ta ló sọ fún yín pé adájọ́ ni wọ́n? Ta ló yàn wọ́n? Kí ni sẹ̀tífíkẹ́tì tí wọ́n ní tí wọ́n fi ń ṣe ìdájọ́?
Lérí Facebook tí wọ́n lérí Facebook tí wọ́n fi ń sọ pé ẹ lè pe lágbájá wa kó pè wá lérí yín dàrú. Ní saburú bẹ́ẹ̀ lè fún àwọn abẹ́jọ́ mi sùn. Àmọ́ bẹ́ẹ̀ ni pè yín, èmi ò ní perú yín o.
Ẹsẹ̀ wá pè wọ́n.
Lẹ́yìn kí lẹ jẹ́ àwọn tí ò kéwú, tí wọn ò kàwé, kéwú ò yé wọn, ìwé ò yé wọn, yóò bá gán òdùn lẹ́nu wọn, eré wọn ò tún pé wọn ò ní làákàyè, ọ̀mùtí ni wọn, ọ̀mùgbó ni wọn, ọ̀mùkọ́kẹ́ ni wọn, ìmúkúmu tí wọ́n ti fín wọ́n tó bọ́ sí rí kiri. Ẹ̀rí tí wọ́n máa wọn mímu lẹ́ẹ̀mẹ́wàá ni wọ́n gbé gorodo mu omi sẹ́gbẹ̀ẹ́ ni wọ́n èèyàn mú mi báwọn lọ́fẹ̀ẹ́ báwọn tẹ bọ́ọ̀rọ̀ náà làwọn náà ń sọ yìí, mélòó wọn ni wọ́n gbé mi wá.
Àwọn náà lẹ́bi ọ̀pọ̀ àtẹnujẹ àgbà mi tóun náà máa kéwú ní ń dà láàmú.
Ibi tá a ti mọ̀ nù, wọ́n ti mú nǹkan, èrè ti mú nǹkan kó tó bọ́ sí rí kámẹ́rà, yóò wá gbé omi gorodo mu sọ́dọ̀, yóò máa wọ̀n, yóò máa wọ̀n, yóò máa wọ̀n. Wọ́n bẹ yóò tún ní ẹ fún mi lómi jọ, ẹ fún mi lómi jọ, omi kí ló ń sọ? Ọ̀rọ̀ wákàtí mélòó ló ń sọ? Àmọ́ wọ́n ti mú nǹkan, àwọn tẹ́ ń gbọ́rọ̀ lè bá àwọn tí kèéta ń bẹ lẹ́mìí wọn tẹ́lẹ̀, àwọn tí bànújẹ́ súfì ń bẹ lẹ́mìí wọn tẹ́lẹ̀. Ẹ̀yin náà fi èsì eré Facebook ń gbogbo àwọn tó ń pera wọn lálùtún náà tó ń gbàgbẹ́ kankan, àwọn náà ti dọ̀tá ara wọn nísìn, wọn ò ṣeé kà mọ́ nísìn, wọ́n ti wá pọ̀, wọ́n ń bá sí ara wọn. Àwọn kan tó wá yà wèrè, àwọn tó ń tìyàn mọ́lé ni wọ́n ajá, wọ́n ń fi irun gbọ̀n lè tìyàn mẹ́wàá. Gbogbo wọn tó ń ti àwọn èèyàn mẹ́wọ̀n lẹ́rìí pé wọ́n ń ṣe súnfì, wọn ò ṣe tí àrọ́mọdọ́mọ rẹ̀ ó kù sẹ́wọ̀n ni. Wàláhì bó ti rí o. Gbogbo ọ̀ràn àwọn àfáà mẹ́tẹ̀ẹ̀ta yìí lérí Facebook, eléri ibú ni wọ́n. Àwọn tí wọ́n jẹ́ lérí ire nìran kẹrin tó ṣe pé nínú rìn wọn tí wọ́n bá sí lérí Facebook, ẹ mọ̀ pé rìnrìn làwọn eléyìí rìn. Nínú ọ̀rọ̀ wọn, ẹ mọ̀ pé ọ̀rọ̀ rìn làwọn eléyìí sọ. Nínú dáwà wọn, ẹ mọ̀ pé dáwà rìn làwọn eléyìí sọ. Wọn à ní búyàn, wọn à ní ṣépè fún yàn, wọn ò ní bàtẹ̀yàn jẹ́ lérí báyìí lọ́lọ́run fẹ́, báyìí lànàbí fẹ́, bó ti yẹ ká ṣe é nì. Bí wọ́n bá rá wọn tó sábúrú, wọ́n tún máa tù wọ́n, wọ́n máa rọ̀ wọ́n lérí kí Islam ó lè dáa. Àwọn nìkan ẹni Ọlọ́run bẹ́ẹ̀, àmọ́ wọ́n bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àmọ́ wọ́n. Àwọn kan bẹ́ẹ̀ wọn kì í lè jòkó sérí Facebook, àmọ́ gbogbo ọ̀rọ̀ tí wọ́n bá sọ, ayé ó gbé e sérí Facebook, àwọn èèyàn sì wò ó, wọ́n sì rí dáadáa wò ń bẹ̀, wọ́n sàǹfààní bẹ́ẹ̀. Kí ló dé táyà ọmọ ṣe báwọn tó bá pẹ́ fi polo ọjà náà lọ́kọ́, àwọn èèyàn máa rántí rẹ, Facebook wọn máa gbé wọn gbogbo gbà.
Alikawulu yabuka samana bada qailihi.
Gbogbo àwọn ọ̀rọ̀ tó ti sọ tó ti rìkọ́dì ẹ̀, wọn ò parẹ́ o. Àwọn Facebook fi pamọ́ ni o, wọ́n padà máa play rẹ̀ lóṣù mẹ́ta mẹ́ta, lóṣù mẹ́fà mẹ́fà, lọ́dọọdún lọ́dọọdún. Wọ́n bá pọ́rọ̀ dùnú ni, inú rẹ̀ ọmọ dùn, àwọn èèyàn máa ṣàdúrà fún ọ. Tó bá pọ́rọ̀ ìbànújẹ́ ni, ọmọ ìbànújẹ́ nínú sàárè, àwọn yóò tún máa fi èpè ìbànújẹ́ ránṣẹ́ sí ọ.
Wasaibu likawuli tata liardi madifunu.
Wọ́n lẹ́ni tó sọ ńkọ́, wọ́n ló ti kú. Ojú alájà àgbà ti kú, ọ̀rọ̀ wọn ń sàǹfààní. Jọ́sí Adama ti kú, ọ̀rọ̀ wọn ń sàǹfààní. Njọ bàbá àgbàlagbà ti kú, ọ̀rọ̀ wọn ń sàǹfààní. Njọ sẹ́wù fásásí ti kú, ọ̀rọ̀ wọn ń sàǹfààní. Njọ bàbá àgbàgbọ́mọ ti kú, ọ̀rọ̀ wọn ń sàǹfààní. Bàbá wa àgbà ńlẹ̀ kéwù, ọ̀rọ̀ wọn ń wúlò. Ọ̀rọ̀ sẹ́wù Alimi ń wúlò. Ọ̀rọ̀ kùbúrí kàrà tó ń wúlò. Ọ̀rọ̀ kòkè kòbẹ́rẹ́ ń wúlò. Ọ̀rọ̀ àfọ̀ ọmọ yíyà ń wúlò. Ọ̀rọ̀ mẹ̀mọ́sà ń wúlò. Ọ̀rọ̀ bàbá ń bá ní ń wúlò. Ọ̀rọ̀ bàbá mi ní bàbá àtà ń wúlò. Ọ̀rọ̀ àfọ̀ àgbà ní Ṣakí ń wúlò. Bàbá wa bí ń bọ́lá nísẹ́yìn ní tí wọ́n sọ kalẹ̀ ọ̀parẹ́ lónìí tó jẹ́ nǹkan rere, àwọn èèyàn ń gbọ́, wọ́n sì ń lò. Kí ni wọ́n sọ kalẹ̀ báyé táyọ̀ padà lò?
Alikairu yabuka samana bada failihi.
Bàbá wa Dr. Basiru, rere lẹ́ ń ṣe yìí o. Gbogbo ẹ̀yin àfa, gbogbo àwa tá a jòkó yìí, rere là ń ṣe yìí o. Ẹ jẹ́ á máa ṣe lọ, torí pé àwa tá à ń ṣe rere ọ̀tàn, àmọ́ rere tá à ń ṣe ọ̀tàn.
Wasaibu likhairi tata liardi madifunu.
Ayé ọmọ fi rere rántí wa, báwa ti ń fi rere rántí àwọn àgbàlagbà ti jẹ tàtà náà yìí.
Washaru yabuka zamana bada failihi.
Ọmọ aráyé ò lè gbàgbé sẹ̀yẹ àti sẹ̀yẹ àkọ́kọ́ sẹ́wù sọ́ọ̀lì, sẹ̀yẹ tó tẹ̀lé wọn Muhammadu Sodiq. Ayé ò lè gbàgbé tí wọ́n ṣe kalẹ̀ àtàwọn àlífà sẹ̀yẹ tó ń bẹ́ẹ̀ nísìn àti gbogbo tí ń jẹ́ sẹ̀yẹ ní tí baba ńlá yín ṣe kalẹ̀, ayé ọmọ ròyìn wọn rere.
Alikairu yabuka zamana bada failihi.
Àwọn oníjọba jẹ Ẹ àwọn bàbá.
Wasaibu likhairi tata
Tí wọ́n ń ṣe rere, a máa rántí wọn, ayé ò ní gbàgbé wọn. Ẹni ó ṣe kan yòókù náà, ayé ò máa rántí wọn, ayé ò ní gbàgbé wọn. Ẹ gbogbo wa tá a wá níbi tá a ti wá rere karaba wa bí Ọlọ́run o.
Olúwo.
Kí ló dé tó pariwo pé Allah?
Allah.
Pariwo rẹ̀ lẹ́ẹ̀kan sí i.
Allah.
Pariwo rẹ̀ lẹ́ẹ̀kan sí i.
Allah.
Abẹ́wò abọ́lá tí tóbi rẹ̀ bẹ̀ ọ́.
Àbí afọlá títóbi rẹ Ọlọ́run, àbí bẹ̀rẹ̀ Ọlọ́run.
Fún wa ní sẹ́ẹ̀rẹ́sẹ̀.
Fún wa ní sẹ́ẹ̀rẹ́sẹ́.
Fún wa lọ́rọ̀ rẹ̀ sọ.
Fún wa lọ́rọ̀ lè sọ.
Fún wa ní rìn rere.
Fún wa ní ìrìn rìnrìn.
Fún wa ní àníyàn rere.
Fún wa ní àníyàn rẹ̀.
Àwọn ìwà rẹ̀ tí mú ní rálì jánà.
Ìwà rẹ̀ tí mú ní àlìjáná.
Àbí báyìí ni ó ti gbé àwọn ìwà Abú tí mú ní wọ̀nà.
Àwọn ìwà bú tí mú ní wọ̀nà.
Ẹ̀yin náà wí, ẹ má dáadáa nìkan. Àtọ̀rọ̀ bú tí mú ní wọ̀nà.
Àtọ̀rọ̀ bú tí mú ní wọ̀nà.
Àtìrìn bú tí mú ní wọ̀nà.
Àtìrìn bú tí mú ní wọ̀nà.
Àtiwò bú tí mú ní wọ̀nà.
Àtiwò bú Ní wọ̀nà.
Wọ́n náà máa wí tiẹ̀. Àtàníyàn bú tí mú ní wọ̀nà.
Àtàníyàn bú tí mú ní wọ̀nà.
Ọlọ́run dákun lé wọn jìnnà sí wa o. Ọlọ́run dákun lé wa jìnnà sí wọn.
Olúwa dákun.
Máa wí tara rẹ náà, máa wí tara rẹ náà.
Olúwa dákun lé wa jìnnà sí wa. Àwọn ọ̀rọ̀ bú tí mú ní wọ̀nà. Àti wà bú tí mú ní wọ̀nà. Àti rìn bú tí mú ní wọ̀nà. Àtàníyàn bú lé wa jìnnà sí wa.
Àwọn ìwà rẹ̀ tí ń mú ní rálì jánà.
Àwọn ìwà rẹ̀ tí mú ní àlìjáná.
Àtìrìn rẹ̀ tí ń mú ní rálì jánà.
Àtìrìn tí mú ní àlìjáná.
Wọ́n náà máa wí tara rẹ dákun, Àtọ̀rọ̀ rẹ̀ tí ń mú ní rálì jánà.
Àtọ̀rọ̀ rẹ̀ tí mú ní àlìjáná.
Àtiwò rẹ̀ tí ń mú ní rálì jánà.
Àtiwò rẹ̀ tí mú ní àlìjáná.
Àtàníyàn rere tí ń mú ní rálì jánà.
Àtàníyàn rẹ̀ tí mú ní àlìjáná.
Olúwa dákun fi ta wá lọ́rẹ. Olúwa dákun fi ta wá lọ́rẹ.
Olúwa dákun fi tà wá lọ́rẹ. Olúwa dákun fi tà wá lọ́rẹ. Àwọn ọ̀rọ̀ rẹ̀ tí mú ní àlìjáná.
Dákun máa wí dáadáa, ọmọ àlìjáná ní gbogbo wa.
Tí mú ní àlìjáná.
Àtọ́ gbígbàdúrà làwà yìí, gbogbo nǹkan bá tọrọ ọba àmì ọmọ àfi lé wa lọ́wọ́ ni.
Àlìjáná. Àtàníyàn rẹ̀ tí mú ní àlìjáná. Àti wòore tí mú ní àlìjáná. Olúwa dákun fi ta wá lọ́rẹ. Olúwa dákun fi ta wá lọ́rẹ.
Dákun sí àmì lẹ́ẹ̀mẹ́ta.
Àmín. Àmín. Àmín ya Allah.
Ẹni kí bàbá wa dókítà kan bò mí ń tẹ́jú 5 péré.
Bàbá dókítà, bàbá ní ẹ̀bọ̀n wa ní ìṣẹ́jú 5 péré.
Gbogbo ẹni tí ń bẹ ń bí lélẹ́rìí rẹ̀.
Gbogbo ẹni tí ń bẹ bí lélẹ́rìíre.
Àmọ́ wù mí ní gbogbo ọdọọdún mọ́lúdì kọ̀ọ̀kan.
Gbogbo ọdọọdún mọ́lídì kọ̀ọ̀kan.
Àmọ́ ní tẹ́mi máa fi tọrọ nínú wáàsí kọ̀ọ̀kan.
Àmọ́ ní tí bàbá máa fi ń tọrọ nínú wáàsí kọ̀ọ̀kan.
Ẹyọ kan náà nílò lọ́dún.
Ẹ̀yọ̀ kan náà ni bàbá ó lò lọ́dún kan.
Tí mọ́lúdì ọdún wo fi pé.
Tí mọ́lídì ọdún náà tí ó fi pé.
Àwọn nǹkan wọ̀nyí.
Àwọn nǹkan wọ̀nyí.
Gbogbo ẹni Ọlọ́run bá wá ní opportunity àti wí.
Gbogbo ẹni tọ́lọ́ bá ní kó ní opportunity àti wí kó fi tọrọ.
Wàláyé tó bá tọrọ Ọlọ́run ó sì.
Èyí tó bá tọrọ Olúwo sì ṣe.
Báwo wọn náà kọ́ lọ́wọ́ fún ọ ní tó bá tọrọ Yorùbá nẹ́bí kí n gbọ́ lẹ́ẹ̀kan náà.
Sallallahu alayhi wa sallam.
Ah, ó sì wí pẹ̀lú ohùn tó lóòkè.
Sallallahu alayhi wa sallam.
Wí lẹ́ẹ̀kan sí i.
Sallallahu alayhi wa sallam.
Oní gbólóhùn ní tara wí.
Gbólóhùn náà babaláwo tara wí fún wa.
Ẹni Ọlọ́run bá yọ̀ǹda kó lè jòkó kó farabalẹ̀.
Ẹni tó lè wá bá ní tọ́ba yóò da kó lè jòkó kó farabalẹ̀.
Láàrin ìṣẹ́jú 5.
Láàrin ìṣẹ́jú 5 yìí.
Ọ̀dà púpọ̀.
Ọ̀dà púpọ̀.
Gbólóhùn náà ò ní là wá lóògùn.
Gbólóhùn náà ò ní là wá lóògùn.
Àmọ́ kí n tó wí nítorí Ọlọ́run.
Kàtó wí nítorí Ọlọ́run.
Nígbà tí ẹ̀ ń wọlé bọ̀ lẹ́ẹ̀kan.
Nígbà tí bàbá wọlé bọ̀ lẹ́ẹ̀kan.
Iná mọ̀ bá tí wọ́n ń gba donation.
Náà lábá tí wọ́n ń gba donation.
Ó yá sí inú jòkó àbí sí mọ́sálásí.
Bóyá sí mọ́sálásí.
Síbo lẹ́ ń gbà mẹ́.